There.
It sounds only positive, kò sí negative ń bẹ. And nǹkan tó ṣẹlẹ̀ pé ṣe pé mo ní semantics ni.
It sounds positive. This one is positive and negative at the same time.
No.
No. It depends on the individual. Those people that are struggling, that he needs to go back there, it's negative to them. You get it? Even we that we are not struggling for him to go back there, it is negative to us that you don't wish to go back there. Are you a coward?
Ṣe pé irú nǹkan
Àwọn èèyàn dìbò fún ẹ. You say you don't wish to go back there.
Good. Irú tẹ̀sán tá a bá underline the word "wish", ipe "I don't wish to go back there", then get bẹ́ẹ̀ ṣe wò ó, ẹ sọ pé ok, fún àwọn kan ó negative, fún àwọn kan ó positive.
Yes, like the word desperate.
Àmọ́ pé ìyẹn ó tiẹ̀ connotation gan ni pé negative. Now ṣe pé tá à ti bẹ̀rẹ̀ gan ni pé èwo ló sell paper? Nínú méjèèjì, èwo ló sell paper? Ṣe pé the word "desperate", èmi sọ pé ó sell paper ju "I don't wish" lọ, though semantics méjèèjì, proceed, go forward.
Èmi sọ pé "I don't wish to go back there" ó sell paper ju "I'm not desperate to go back there."
Ṣé mo tó fa the word desperation yìí ni pé all other factors tó ń ṣẹlẹ̀ within the ambit of law, I mean outside the ambit of law ní Rivers State n ló jẹ́ kí the word desperate kó jáde. Ẹ rí i pé ńgbà tẹ̀sán ní nínú ọ̀rọ̀ tó sọ, kò sí bẹ́ẹ̀, èèyàn máa ń infer.
No.
Tẹ́ bá fẹ́ kọ́ headline, èèyàn máa ń infer. You don't need to quote that person verbatim. You can infer.
No, even this one, even this one, it was not stated like this in the body of the story.
Wọ́n Wọ́n infer
Yeah, it was not stated like "I don't wish to go back there." It wasn't stated like that. It was just asking questions. That do you even bother to ask if I want to?
Bọ́ ṣe mọ̀ pé nínú news story, if you are writing a news story now, tí ẹ bá wo nǹkan tẹ bá infer tán, tẹ bá, when you infer, by the time you want to quote that person tó sọ verbatim lè yẹ quote.
Yeah, inside the body of the story.
Body of the story. Ṣe pé intro yín ló dẹ̀ máa sọ, headline yín ló máa sọ nǹkan tí intro máa jẹ́. Ṣùgbọ́n mi, I don't listen, I did not listen to
But I want to ask you, Comrade Babalola, ẹ̀ ń kọjá lọ ní.
Mo wá rí i pé méjèèjì, pé èwo ni màá lọ, the word mo sọ fún mi pé desperate máa kú o.
No, I don't, no, Comrade Babalola, Comrade Babalola, between you and I, ẹ kọjá lọ, ẹ má rí kankan lẹ́ẹ̀kan náà.
Ó yé
Ẹ wá rí, no, tẹ́wò kọ́ ni mo sọ, ẹ wá rí "I'm not desperate to go back there." Fubara, ẹ wà rẹ́rìn, "Ah, I'm not desperate." Ẹ tẹ́lẹ̀ ńkọ́, ẹ mọ̀rọ̀ àwọn olóṣèlú, ẹ ti mọ political statement and, ah, kí ni ẹ expect kó sọ? Ṣé kó bọ́ jáde ní public pé "I am desperate to go back there" ni? Ṣé kó sọ bẹ́ẹ̀ ni? But when you see "I don't wish to go back there," ẹ padà lọ paper yìí pé, ah, is it okay? Ṣé máa yí wá alright? Báwo ló ti máa sọ pé "I don't wish to go back there"?
That is the more reason that sọ pé news depends on individual.
Comrade Ejide.
Esoteric meaning wà fọ́rọ̀.
Ó wà o, esoteric wà o.
Tẹ́ pé ẹni tó gbé gbólóhùn jáde,
Esoteric wà. Òun ló mọ̀ túmọ̀ ọ̀rọ̀ rẹ̀.
òun ló lè tu.
Ah, yes.
Àtẹni tó kọ́.
Àtẹnitọ́kọ ìyẹn esoteric.
Esoteric.
Ẹni tó gbé jáde àti ẹni tó kọ, nǹkan kan náà ni wọ́n.
Irọ́, nǹkan tá à ń sọ ni ẹ gbà á, ṣùgbọ́n in the context of esotericism, nǹkan tó ń sọ ni pé tí n bá kọ nǹkan, tẹ bá wò, ẹ lè túmọ̀ rẹ̀.
Of course.
Ẹ bọ̀ tó ṣe pé tí ẹ bá fún mi, mo lè dá ìtumọ̀ rú.
Ẹni tó gbé jáde náà, no.
Ẹni tó sọ náà, ok, Fẹ́mi ẹ Ọbaàgùn ọ̀ serious. Ẹ máa gbọ́, Ọbaàgùn ọ̀ serious, ah, chairman ni mi serious, I might be thinking ó dẹ̀ depend lórí intonation yín àti your oculetical communication.
That's what I'm saying, that ẹni tó kọ yẹn àti ẹni tó sọ yẹn, Ẹ kankan náà ni wọ́n.
Ah, náà ni wọ́n lè sọ tó.
Yeah, tí mo sọ nìyẹn.
Ó wí pé "I don't wish", okay, ó wà straightforward. Definitely, tí n bá wò ó níwòye tèmi, mandate tí wọ́n fún mi, tí mo gbà lọ́wọ́ aráàlú, tí mo fi di governor, kò já mọ́ nǹkan kan wájú mi mọ́.
Thank you.
No.
Ó túmọ̀ sọ̀rọ̀ yẹn lóòótọ́.
Thank you. Ó túmọ̀ sí, ẹ mọ̀ kó túmọ̀ sí.
Àti mú túmọ̀ yẹn lẹ́yìn.
Ẹ kó túmọ̀ sí. Yeah.
Àkọ́kọ́ yẹn mandate.
Orí ẹ̀yin tẹ́ dìbò fún mi, orí yín.
Orí yín dáa.
Ó mì tó mì yẹn náà nìyẹn, ó mì yẹn pé shame on you, I don't need your mandate.
Thank you.
Of course, ó ní àwọn máa fún ní ìtumọ̀ lọ, ṣùgbọ́n ẹ dúró, ìtumọ̀ wa là ń fún Fubara lè dé sí gbogbo àwọn.
No. Mandate ẹ fún mi o, kò já mọ́ nǹkan kan wájú mi mọ́. Lọ́wọ́ ìgbà tí mo fi mandate yín lẹ̀, ayé mi tẹ́ mi lọ́rùn bí mo ṣe wà yìí.
Ọmọ ìjọ ntọ́ ọmọ sọ, ọmọ ìjọ tẹ̀sán.
Ayé mi tẹ́ mi lọ́rùn bí mo ṣe wà yìí.
Ọjọ́ Ó ní ẹ wáyé mi gbà mo wà ń bẹ, ẹ wáyé mi nísìn. He said it now. Ó ní ẹ wò mí ńgbà tí mo wà ń bẹ, ẹ wò bí mo ṣe rí sìn. Ṣé bẹ́ẹ̀ ṣe wò mí sí, ṣé mi ò rí dáadáa ni?
Good, ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀, ẹ máa gbọ́ nínú ọ̀rọ̀ tẹ tí ó sọ yẹn jáde, ṣé àwọn pé èèyàn lè yọ title, èèyàn lè yọ headline tó pọ̀ nínú ọ̀rọ̀ yẹn.
He said it. Of course.
Tí ó sì tó jẹ́ àkóbá fóun gan.
No.
Àlè lọ́wọ́ tó jẹ́ àkóbá.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́.
Ó dìbẹ́ lórí bí envelope bá ṣe wọlé ṣá. Kì í ṣe lágídígbò, àwa print là ń sọ.
Tẹ́ bá ti jáde.
Torí ọmọ ẹ̀ kì í ṣe àgídìgbò.
Now, I don't wish.
I don't wish to go back there.
Now, ó ti stand, ó wà too direct and sound affirmative.
Thank you.
Bẹ́ẹ̀ni, ó wà affirmative.
Thank you.
Ìgbàgbọ́ tèmi ni o.
Thank you.
Ìgbàgbọ́ rẹ kọ́ tó ṣẹlẹ̀ gan.
Ó wà affirmative, straightforward.
Ó wà Mi ì fẹ́.
So if the situation is otherwise, kò ní bínú nítumọ̀ nǹkan tó ń sọ.
Mi Now, tí n bá wà níbì kan tí wọ́n máa bi mí léèrè béèrè, ọmọ lólójú nìyẹn, ah, do you wish us to serve you this type of me? Tí mo wá pé I don't wish, I don't want.
I don't I don't wish ni o. Ẹ má sọ pé I don't want to. Sọ̀rọ̀ lè lo want, kò lo want o. Ẹ dé o.
I don't wish. Tí bá ní mi wish, definitely ẹni tó serve mẹ́tò pé òun ọ̀jẹ̀ gbóúnjẹ wá síwájú mi nìyẹn.
Wish yẹn Ṣé kò dàbí pé I am not struggling to go back there?
That semantics ibẹ̀ tó ṣe lọ, ẹ̀ tó gbà the same thing.
Bẹ́ẹ̀ni.
The same thing.
Ká padà sí I'm not desperate. I'm not
Ebi I don't wish ten too lọ yẹn náà ló sọ pé you are when you are struggling for somebody, you are fighting for somebody, njẹ́ o tiẹ̀ ti try láti bí ẹni yẹn bóyá o fẹ́ tó ń jà fún? He told them, oh, he said it. He said it like that: you are struggling for somebody. Have you ever tried to ask the person whether the person wants that thing or not? That is what he said.
Bẹ́ẹ̀ni, ó wà glaring.
Ẹ ń jà fún mi.
Ẹ ń jà- Bóyá mo fẹ́ àbí mi fẹ́.
Ẹ ti bí mi bóyá mo fẹ́ àbí mi ò fẹ́. Left to me o, I don't wish to go back there.
I don't wish. Ó wà affirmative. Now come back to the I'm not desperate. Ìyẹn show pé tó bá wá, tí ò bá wá.
Thank you. Mo fẹ́ padà, ṣùgbọ́n kì í ṣe tó bá gbà láàfún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn sá.
Now, number two, ẹ jẹ́ kí n fi kíní kan kún. Ìgbà tí mò ń wo definition wish, transitive verb, to have a desire for something, such as something unattainable. That's number one thing. Something we know is unattainable.
Tí kò ṣe- tí kò lè tẹ̀ lọ́wọ́.
But you have a desire for it. Kò tí ì tẹ́ lọ́wọ́, àbí kọ́ ẹ pé ohun tí ò rọrùn láti Rí gbà tí èèyàn wá wish, téèyàn wá fẹ́.
rí gbà. Ẹ mọ kẹ́ ẹ̀ fún yàrá yẹn ní self condemnation pé kíní ò lè bọ́ sí.
I don't wish pé mi ò mo ti rí bíi pé mò ń chase shadow.
Shadow, God, that's the word.
Mo bá pursue ẹ̀.
Mo kàn ná afẹ́fẹ́ ní
Mo ti rí bí mirage.
Tí yóò lè tó jẹ́ bá ti as you are approaching lẹ́mọ̀ ní pé kò sí.
The exercise of wishing or struggling to get there might be futile exercise.
Exactly.
So, I give up.
Vanity, that is it.
Definitely, ó ń bá àwọn tó fún ní mandate yẹn náà sọ̀rọ̀, kí sọ̀rọ̀ àyìn kan ló ń bá sọ̀rọ̀ o.
Ìwọ lọ́bọ̀, ìwọ lọ́bọ̀.
Oh, yes,
èmi wọ́n ti affect àwọn tó dìbò.
Àwọn tó fún ní mandate yẹn ń sọ̀rọ̀ fún wọn náà.
Ẹ àní òwò ọmọ túmọ̀ rẹ̀ fún wọn.
Ìdí tí ìfi ní túmọ̀ rẹ̀ kí nìdí?
Tó bá ti túmọ̀, yóò máa dùn wọ́n.
Ṣé ajẹ́pọ̀ orin ní nǹkan pé I surrender all.
That is another thing pé tọ́.
I surrender all.
Ọwọ́ mi méjèèjì lélẹ̀ o, funfun nẹ́nẹ́ ni o, bó ṣe rí nìyẹn.
Ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o.
Bó ṣe rí nìyẹn.
Kọ́mìnrin Fẹ́mi Balọ́lá, ẹ̀ka àwọn èèyàn kù lé.
Mo kí gbogbo àwọn èèyàn pátápátá láti òkè òkun, mo kí wọn dé Nàìjíríà àti gbogbo ibi tí à ń ti ń gbọ́kàn nìyí àkójúmọ́ ẹ̀. Comrade Fẹ́mi Babalọ́lá Ọba Àgùn lórúkọ mi. Mo ní kí n rántí sẹ́ gbàgbé.
Pé
Ọba àfàìgún pé ọ.
Níjọ́ kejì iléyá.
Mo kí àwọn aráalé pa kú ojúmọ́. Tíyẹn bá sùn tó bá jí, ìrìn àjò lórìn. Ẹlẹ́dàá ló mọ́ dàyàn padà sókè ìpẹ́. Àwọn tó sùn tí ò jí, àfi yọ̀ wọ́n o. Àwọn tá a jẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ilé kókó kan ń bẹ tó ń ṣẹlẹ̀ láàrin ìlú, ìsìnfẹ́ kí ìlú gbóná.
Mẹ́rin ni máa mú lẹ́yọ̀kọ̀.
Torí àwọn kan ti ń pariwo pé àwọn ọba wọn tún máa mú nǹkan lẹ̀ nígboro.
Tó sì máa yíwọ́
tó sì yóò yíwọ́. Ìkan sì ṣe jù mí báyìí tí ó tún máa dúró tó ní mikra lọ́rùn ó, mikra yìí náà sì rèé náà yarí kanlẹ̀. Bó wá dúró sí mo dúró wájú ui pé ṣé èsè pé kí ní àmú ẹ̀mí lọ́wọ́ bó nígbà tọkùnrin ti sá lọ, kí ó tún wà ní sùúrù, plate number ni wàá mú, tó bá sì rí mú lélẹ́yìí fi rẹ̀jọ̀ mọ́ ọ lọ. Wọ́n wá jọ lọ́kìtì pípé ẹ̀mí ẹnìkan ọ̀jọ̀ bọ́ ni. Ó ti wá ń ṣẹlẹ̀ káàkiri ìlú tí àwọn ọtún máa ti ń ṣe bẹ́ẹ̀ káàkiri tí wọ́n yarí kanlẹ̀. Màmú á kórè wọn pé mo wá dá sí kan lára kí lẹ̀ mú wọn fún wọn ni wọ́n ń dúró síbi tí àwọn ti sọ pé kó má park sí mọ́. Ìjẹ́ kí lẹ gbé síbẹ̀ tí wọ́n tó so sí sáìn pé ẹ má dùn síbí mọ́. Wọ́n láwọn gbé kan sókè lọ, ṣùgbọ́n àwọn ò gbé kan síbí.
Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣé ṣe pé ẹ̀ ń dẹ pàkúté fún wọn pé ẹ̀ ń bá kó bẹ́ẹ̀ kó lè bá rí i pé yọ sanwó làwọn èyí tí àwọn ọlọ́kọ̀ tí wọ́n á múra rẹ̀ pé àtàwọn aráàlú mìíràn tí wọ́n rẹ̀ pé wọ́n dà pé àwọn kọjú ìjà síra wọn táwọn jẹ́ kí nǹkan gbóná. Mo wá ràn wọ́n pé ẹ má lè rí ogun síra yín níbi tọ́rọ̀ dé báyìí láwọn túmọ̀ lọ́yọ̀ State. Mo bẹ̀ wọ́n ni, àtàwọn tó ń lérí náà, mo bẹ̀ àwọn náà kí ìlú má bàa gbóná. A gbọ́dọ̀ rógun o. Vi
Kọ́kọ́ sọ ti fi ẹ̀ ò jẹ́ defend ọtí mà.
Kí nìdí tẹ fẹ́ defend wọ́n ràn yín sí àbí?
Ní General Gas, about 12 signs ni wọ́n gbé ṣe tí wọ́n ṣe pákó kéékèèké táwọn èèyàn gbọ́dọ̀ dúró, and Ultima called me. Wọ́n dẹ̀ ní dárúkọ, wọ́n dẹ̀ sọ mi, wọ́n ní àwọn investigate pé ta ló gbé kinní ẹ̀. Àwọn onímàrúwá ni wọ́n sọ pé ó sa kinní ẹ̀. Wọ́n ní 12.
Wọ́n kó kúrò ń bẹ̀.
Wọ́n ní wọ́n kó kún bẹ̀. So mi irú ẹnìyẹn tó sọ pé àwọn ò gbé síbẹ̀, akọ̀rọ̀ wọn pé kán padà lọ gbé kinní yẹn síbẹ̀, káwọn yẹn lè mọ, àwọn ọlọ́kọ̀ lè mọ pé ibi báyìí làwọn ò ní dó sí mọ́.
Now ìyẹn.
Lórí ọ̀rọ̀ Ultima,
Ọtúmọ̀.
our government needs to be more responsible. Wọ́n ń fìyà jẹ àwọn Ultima yìí púpọ̀ jù. Then body tíjọba gbé kalẹ̀ tí wọ́n pè ní body tó ń rí sí ìfìdí òfin múlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́.
Tí mọ̀mọ́ wà ń bẹ̀, mọ̀mọ́ yìí bẹ́ẹ̀ ni.
Ẹ̀sìn màmá wa Àìkí ibẹ̀ kọ́ làwọn wà o.
Ìyá wa kan náà ló wà mọ́ wá sí.
Ìyá wa náà wà ń bẹ̀. Ẹ body yẹn, àwọn náà nílò ṣe láti ṣe. A sì rọ ìjọba kán má fún wọn ní gbódídí sán. Tírú body yẹn ò bá ṣiṣẹ́, gbogbo road sign pátápátá tó ti disappear lọ́yọ̀ State, kán bá wa replace ẹ̀.
Ẹ ṣeun.
Àwọn ọ̀nà one way, kò sí sign tá a fi mọ̀ pé one way ni.
Mọ́.
Sí.
Àwọn ọlọ́pàá ni o, àwọn ọtímà ni o, àtàwọn míì tí èso ọlọ́pàá, tí èso ọtímà gan, wọ́n ń dára wọn fún láṣọ tí wọ́n ń dúró láwọn ọ̀nà yìí tí wọ́n ń mú àwọn èèyàn. Ìdùnnú irú wọn ni láti máa mú èèyàn gbowó lọ́wọ́ wọn nígbà tí ò sí sign bẹ́ẹ̀.
Ìdùnnú wọn ni.
Ìdùnnú wọn ni. Ẹlẹ́ẹ̀kínní ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá wa educate àwọn agbèfọ́ba tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀nà rírìn pé àsìkò gbà tí construction bá ń lọ lọ́wọ́ lórí ọ̀nà kan,
Ẹ ti rí báyìí.
Kán máa mú alternative road.
Kò sí one way.
Ẹ kó lè má sí rọpò, kán mọ̀ rọpò aláwọ̀.
No,
Wọ́n fi alternative road náà sí, especially
No, another thing ní alternative road. Ìgbà tí construction bá ń lọ lọ́wọ́, gbogbo ọ̀nà ní alternative road during the construction in that axis.
Wọ́n dẹ̀ Wọ́n dẹ̀ ti di, wọ́n ti di gbogbo ẹ̀.
Gbogbo ọ̀nà ó ní alternative road. Mo rántí pé nígbà ìjọba bàbá wa Lam Adésínà, ó pàṣẹ ni pé gbogbo estate tí ọ̀nà ọ̀nà gbàbẹ̀ já tó jẹ́ alternative roads tí wọ́n dí pa lọ́yọ̀ State, wọ́n gbọ́dọ̀ máa tì í ká máa ráyè kọjá nígbà náà.
Kán ṣí géètì àwọn kán ṣí géètì wọn kó tán ni. Ẹ kàn sí wọn.
Gbogbo àwọn ọ̀nà míì bẹ́ẹ̀ náà ti ń tì í sí. Báwo ni wọ́n dí ọ̀nà kan, ẹni tí ń bọ̀ látẹ̀kọ́, tí ń bọ̀ látàbújá ti wọ̀ Ìbàdàn, ẹ sì ń sọ̀nà kan lọ́wọ́ ń Bàdàn, ọ̀nà tó sì mọ̀ tí ń gbà lọ nìyẹn? Normally, ó yẹ kí officer wà ń bẹ̀ kó máa pass wọn pé ibi báyìí ni wọ́n gbà ní ìsín o. So alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo road sign pátápátá, kán bá wa tún ṣe.
Kán lọ tún wọn ṣe.
Ẹ jẹ́ àmọ́ one way, ẹ jẹ́ àmọ́ èyí tí ó jẹ́ one way. Ẹlẹ́ẹ̀kẹta ó ní wípé gbogbo Ẹ kí ló ṣe yìí?
Construction yìí náà ṣe lọ́wọ́ yìí. Now, ẹ ti dí gbogbo àwọn alternative roads táwọn èèyàn lè gbà. Therefore, ó yẹ kán ṣí àwọn ibìkan sílẹ̀ tọkọ̀ ó sì máa gbà for the meantime, tó jẹ́ wọn ọ̀tá fẹ́ wọnú inú ìlú lọ, irú tẹgbẹ́ bì, ó yẹ kán lè ṣí àwọn ẹ dí gbogbo ẹ̀.
Ẹ jẹ́ direct yẹn Ẹ jẹ́ direct yẹn sí commissioner for works.
Kán ṣiṣẹ́ láàrin
Any federal works tó bá ń lọ within the state, commissioner for works máa ń liaise pẹ̀lú
Jíjẹ́ wọn
Sangodo yìí.
director of engineering, àwọn tó ń ṣiṣẹ́ yẹn.
Kò bẹ́ẹ̀.
Director of works, wọ́n máa ń direct, wọ́n máa ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn. So àwọn commissioner for works tó wà ní state, ó ní yóò béèrè fún nǹkan dẹ̀rùn àwọn èèyàn rẹ̀. Gbogbo àwọn ọ̀nà express tí wọ́n ṣe lọ yìí, wọ́n ti fi bà ọ̀pọ̀lọpọ̀ community jẹ́.
Is it?
Gbogbo drainage tó yẹ kán ṣe, wọ́n darí ẹ̀ wọ agboolé, darí ẹ̀ wọ community, omi ń ba everywhere jẹ́ ni. Kí ni àwọn commissioner tiwa tán wà Bàkan jẹ́?
Èwo làtúnkà ṣe máa bàkan jẹ́?
Kí ni wọ́n ń ṣe tán wà on ground? What are they doing? Ǹjẹ́ wọ́n check iṣẹ́ yẹn?
And I think they are Not on holiday.
Ah, bẹ́ẹ̀ ni.
Àbí?
Wọ́n wá gbọ́ holiday, wọ́n ti wọlé.
Commissioner on holiday.
Ẹ ṣeun, kò sí commissioner kan tó wà lọ́lídé. Wọ́n change portfolio wọn ni.
Ṣé lọ́yọ̀ State?
Ẹ máa wà ara ìsà.
Wọ́n lè gbé
Ẹ jẹ́ ń gúnlẹ̀ o, ẹ jẹ́ ń gúnlẹ̀ o, ẹ jẹ́ ń gúnlẹ̀ o. Then àwọn ultima wa, kí ọ̀gá wọn tó jẹ́ ọ̀gá àwọn ultima báyìí, Kí
Wọn ò lóko ni.
Orúkọ wọn náà.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Adéoyè.
Ọ̀gá wọn.
Kò sí
GM nìyẹn, wọ́n ní ọ̀gá lẹ́yìn Adéoyè.
Ẹ náà làwọn adakọ wọn.
Kí wọ́n bá wa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ time to time fún àwọn officers wọn pé iṣẹ́ OTMA kì í ṣe iṣẹ́ jàǹdùkú, kì í ṣe iṣẹ́ tọ́ọ̀gì, kì í ṣe iṣẹ́ ọmọ bọ́ọ̀lẹ̀ kájà, pé àjọ Kì í ṣe iṣẹ́ tout, pé àjọ máa gbá ìkúùkù ni.
Kì í ṣe task force.
Uniform tó wà lọ́rùn wọn kì í ṣe uniform ìgbàkúùkù.
No.
Tí civilian bá gbá mú tó jábọ́ tí ẹ̀yọ kan àbúṣe nǹkan kan fún wọn, ọlọ́pàá ó gbé, òfin ó gbé. Ìgbà tẹ́ ẹ ti lófin tó wà lẹ́yìn yín, ẹ nídàá ti behave bí tout. Tẹ́ ẹ bá múrú mọ́tò bẹ́yìn, ẹ kọ nọ́mbà ẹ lẹ̀. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń dì pẹ̀lú àwọn garages tí wọn ò bá mọ tí wọ́n ń ṣe. Kí ni problem tá a ní? Ultima ṣe máa ní problem pẹ̀lú àwọn union, pẹ̀lú àwọn mọ́tò èrò, nígbà tó jẹ́ pé the same ìjọba tó yan Ultima iná ló yan PMS. PMS ò kì í ṣe private body now, abẹ́ ìjọba ló wà now.
Government ló ní.
Ẹ mọ gáràjì tẹ́ ti mú, ẹ mú nọ́mbà yẹn, ẹ communicate Tọ́mì kí Tọ́mì ò mú mọ́tò yẹn wá bá yín.
Instead tí yóò ṣe di oníwàhálà dé tí wọ́n máa fi máa lé mọ́tò kiri.
Tọ́mì ó communicate gáràjì yẹn, á mú mọ́tò yẹn wá bá yín. Then gáràjì tó bá jẹ́ pé obstruction ni wọ́n fi ṣe àwọn láyé wọn, kán máa dúró lójú títì, kán máa cause accident, ẹ gbófin, ẹ fòfin de gáràjì yẹn, wọn gbọ́dọ̀ gbèrò ń bẹ̀ mọ́. Ẹ cancel gáràjì yẹn for that time. Ẹ kí Tọ́mì Tommy has the power to bring them to you, and you and Tommy, agency lẹ́jọ́ jẹ́ lábẹ́ ìjọba.
Tí wọ́n fi gbọ́ràn. Bẹ́ẹ̀ni, ó yẹ ká lè work together, work together.
PMS is government agent. Àbí ẹ̀yin náà government agent ni yín. You work hand in hand. There must be synergy between you.
Synergy.
We don't have any problem. Èyí tẹ̀yin fi ń dààmú yẹn, àwọn tọ́jọ́ ga gáràjì ní Tommy ó pàṣẹ fún ní tí ó di pẹ̀lú wọn.
That's it.
So another thing nìyẹn. So ní Ọ̀yọ́ State, àwọn tíjọba gbé kalẹ̀ fún wọn gbọ́dọ̀ já iná. Ẹ̀sà afẹ́ mọ́jọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ wọn, adẹ̀fẹ́ mọ̀ bóyá private vehicle nìkan náà gbé wọn kalẹ̀ fún. Ìṣọwọ́ tí àwọn ọ̀kadà fi ń já iná, ìṣọwọ́ tí kẹ̀kẹ́ márúwá fi ń já iná,
Ara sí ọtí màá
Ṣé traffic light wọn?
Tí wọ́n fi ń já iná, ó ti pọ̀ jù.
Accident.
Ó ti worst gan.
Ó ti worse. So kí níjọba wa fowó ṣe iná yẹn fún? So ẹ mú àwọn, ẹ mú scapegoat.
But iṣẹ́ Iṣẹ́ Ottoman nìyẹn náà.
Iṣẹ́ ọtímà àti iṣẹ́ àjọ tí wọ́n gbé kalẹ̀ yẹn ni.
Wọ́n ti gbé àjọ.
Wọ́n ti gbàjọ kan kalẹ̀ ẹ tó ń rí sí títẹ̀lé òfin nípínlẹ̀ Ọ̀yọ́.
Enforcement kìíní Rule of law and enforcement
Irú araṣẹ́ wọn dẹ̀ nìyẹn. Ẹ mú wọn, ẹ fi wọ́n jófin, kí wọ́n ké wá pé ẹ mú àwọn nítorí pé àwọn rú òfin, káwa mọ̀ pàtẹ́wọ́ fún wọn pé wọ́n ṣe dáadáa. Like I said the other time, gbogbo àwọn orílẹ̀-èdè tá à ń lọ tá à ń pàtẹ́wọ́ fún wọn, wọn ní nǹkan tó Nàìjíríà. The only thing tán ní ni pé they have respect for rule of law.
That is, àwọn tẹ̀lé òfin tí wọ́n.
Yes, they have respect for rule of law, and I find out throughout the world, kò sí ọmọnìyàn tó jẹ́ èèyàn, kò síbi tí wọ́n ti máa tẹ̀ lófin.
Èyí force wọn.
Yeah, enforcement ni.
Èyí force wọn láti.
Enforcement ni. Tẹ bá enforce wọn, tó bá padà mọ́ wọn lára, yóò dùn máwọn náà, tọ́lá àwọn náà ó enjoy ẹ̀. So mo ti clear ti Ultima bẹ́yẹn. Dẹ ẹ̀yin onímọ́tò náà tẹ wá ń bá Ultima tàbí ràn pé ẹjọ́fà ẹjọ́fà ni, ẹja discourage irú ẹ̀. Ìwà burúkú ni o. Ìjọba ni Ultima ń sojú. Ibi yẹn ni ẹ mọ́ dúró síbẹ̀, ẹ mọ́ dúró síbẹ̀ mọ́. Kíní yẹn ń fa accident tó pọ̀. Ó ń fa accident. Irú ọ̀nà yìí sìn, wọ́n ti mọ̀ pé mọ́tò tí ń lọ àti tí ń bọ̀, ọ̀nà kan ló kù tí wọ́n ń gbà láti wòrò sọ́jọ́.
Sọ́jọ́, yes.
Tẹ́ bá dábẹ́ bíríìjì, kàkà kí wọ́n kú òlójú ọ̀nà kí wọ́n gbèrò, ojú títì ẹyọ kan tó kù tí mọ́tò ètò ń bọ̀ láti wòrò òdùn gbà, ibẹ̀ wọ́n tún ti máa dúró sí gbèrò. So ṣé ìyẹn lè fa accident? Mọ́tò dẹ̀ ń bọ̀ lọ́dà side, kò síbi tí ó yà sí. So gbogbo àwọn eléyìí náà, káwọn náà bá wa kíyèsí.
Ẹ jẹ́ kí n ẹ má bínú. Sẹ́ẹ̀rí, nǹkan kan wà tuntun ṣẹlẹ̀ ni pé àwọn kan wà tí wọ́n ń wọṣọ bíi pé member PMS ni wọ́n. Wọ́n á wá gọ síbì kan lójú títì. Wọ́n á mọ̀ now PMS ń deny pé wọ́n èso ọmọ ẹgbẹ́ àwọn. Wọ́n á kàn bẹ́ gíjà jáde, wọ́n á sì mú mọ́tò mọ́lẹ̀. Mo wá challenge pé tí wọ́n bá sọ ọmọ ẹgbẹ́ yìí, tẹ̀sí ń rí wọn, tẹ́ ẹ̀ mọ̀ wọn rí, wọ́n àìtẹ́ lé wọn mú, kẹ́ ẹ fà wọ́n láwọn agbófinró lọ́wọ́, tó fi di pé àwọn náà ń disguise pé ọmọ ẹgbẹ́ làwọn.
Ọmọ ẹgbẹ́.
Park manning system now. Tẹ́ ẹ bá mọ̀ wọ́n rí, tẹ́ pé intruder ni wọ́n, wọ́n mú àwọn oní ọ̀kadà, wọ́n mú everybody, ẹ sì ń rí wọn tí wọ́n ń ṣe bẹ́ẹ̀.
Àbáwọn alágbára ló ní ni.
Ẹni mo wá Mo wá pe ẹnìkan lára wọn, wọ́n àìtẹ́ fún wọn níran, wọ́n ní Àwọn ò tó bá wọn wí.
Ṣé ẹni pé mo èmi kẹ́ correct ọ̀ tí ìsọ̀tọ̀ ní omi sọ.
Mo wá Wọ́n náà wọn ò tó bá wọn wí.
Àwọn tó ju òfin lọ. Kò sí bẹ́ẹ̀ lè ṣe sí.
Wọ́n ní tí ebi bá ti ń pa wọ́n àbí tó pé change bá sáfẹ́rẹ́ lọ́wọ́ wọn, ó ní wọ́n máa ń jáde.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú kóró náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó salad Nàìjíríà, èso cabbage, carrot, lettuce àtẹ̀wà oníkíndìnrín díẹ̀?
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn kóró náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí lónìí. Jẹun tó dáa.
My brother, my sister.
You're still waiting for proof. Meanwhile, others are winning just like that. All John Bosco did was increase his Diamond Extra savings and he won salary for life. Yes, so if you win salary for life, you collect 200,000 naira every single month for the next 15 years. That's life changing just for saving and transacting with Diamond Extra. Since 2008, Access Bank, through its Diamond Extra, has given over 6 billion naira to everyday Nigerians. You've been asking for a sign? This message is your sign. Season 17 is here and it's bigger than ever. A lot of cash prizes
and other consolation prizes
to be won. No noise, just signs. Dial *901*5# or visit any Access Bank branch nearest to you now to open a Diamond Extra account with a minimum of 5,000 naira. Remember, the more multiples of 5,000 naira you save, the more you stand a chance of winning. Access, more than banking. Terms and conditions apply.
Agidigbo 88.7 FM.
Ẹlẹ́ẹ̀kejì, bóyá ọ̀gá ọtí máa gbọ́, mo fẹ́ kéde eléyìí láàárọ̀ yìí. Àwọn ọmọọṣẹ́ yín kan mọ̀ sí o, àwọn kan wà nínú iṣẹ́ ọtímà tí wọ́n mọ̀ sí tí mò ń sọ yìí o, wípé àwọn fake ọtímàs kan wà ń ta tí wọn ò sí lábẹ́ àjọ ọtímà gangan.
But are they wearing the same uniform?
Wọ́n ń wọ, àwọn kan ń wọ aṣọ wọn àwọ̀tẹ́lẹ̀, irú aṣọ wọn tí kì í ṣe normal uniform. Ẹ̀ pé wọ́n ní wọ́n láṣọ kan tó jẹ́ vest báyìí náà, àwọn kan ń wọrú ẹ̀. Yes, àwọn kan ò ní wọṣọ, àwọn kan wọn ò ṣiṣẹ́ kankan ju pé wọ́n bọ̀nù kẹ̀kẹ́ márúwá tílẹ̀ bá ti mọ́. Wọ́n ní onímárúwá tí wọ́n sanwó fún, yóò wá máa gbé wọn gba gbogbo àwọn one way nǹkan nǹkan káàkiri. Wọ́n wà ní abẹ́ bíríìjì express lọ́dọ̀, ní abẹ́ bíríìjì ń bì.
Ní Àkóbọ̀.
Àkóbọ̀ ń bì, wọ́n wà ń bẹ̀. Wọ́n wà máa lọ káàkiri. Tí wọ́n bá ti wá, wọ́n wà máa fi márúwá yẹn cross mọ́tò. Tí wọ́n bá ti cross mọ́tò, tí wọ́n bá ti jọ sọ̀rọ̀, wọ́n gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n lọ́nu, wọ́n tún lọ park bì kan. Inú ẹ̀ wọ́n ó ti san deliver fún kẹ̀kẹ́ márúwá, inú ẹ̀ wọ́n ó ti pínwó fún tí kálukú ọmọ kówó lọlé lálẹ́.
Criminal burúkú.
Àwọn kan wà bá you see, àwọn ń sọ gbogbo eléyìí fún yín kẹ́ ẹ lè mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀.
Criminal. Ọ̀daràn pẹ̀lú.
Àwọn kan sì wà tó yẹ pé àwọn ò gba kẹ̀kẹ́ márúwá, wọ́n ń rìn káàkiri, kò sí bí wọn ò ti lè park mọ́tò mọ́lẹ̀. Tí wọ́n bá ti fún wọn lówó, wọ́n bá ti wọ́n lọ́nu ní tí wọ́n ń jẹnu. À ń fi àkókò yìí pé ọ̀gá Ọtímà, Ẹ lè sọ fún mi pé kò ṣẹlẹ̀.
Lọ́yọ̀ State.
Àjọ analyse ẹ̀ fúnra wa. Ń wàá sọ fún yín ìgbà tí wọ́n ti mú àwọn kan bẹ́ẹ̀ rí, wípé àwọn tó kù wọ́n sì tún wà ń ta tí wọ́n ń operate ní ojú ọ̀nà yẹn. So ẹ dákun, wọ́n wà, wọn ò wà, ẹ bá bí GM yóò sọ fún yín pé wọ́n ti múrú ẹ̀ rí. Ọwọ́ yín ti kúrú, ẹ ti relax nípa mímọ sọ́rọ̀ àwọn bẹ́ẹ̀ yẹn káàkiri. The effectiveness of Ultima in Oyo State, ibi tó kù tá a ti ń rí níbi tí àwọn ọmọọṣẹ́ yín tí wọ́n ti ń jà pẹ̀lú àwọn onímọ̀kẹ́, àwọn onímíkra, àwọn ló kù tá à ń rí. We want to see more of your effectiveness. God bless you.
VIO.
Ah, ọ̀rọ̀ àwọn VIO, mo ń jáde lọ ní ìjọ kan, mo bá déwájú UI, ọ̀rọ̀ mọ́tò wa ń sọ fún mi pé méjì ló ń kó síwájú, bí kí mi bọ́lẹ̀. Mo ní bọ́lẹ̀ fún kíni? Ó ní VIO wà lọ́ọ̀kan. Mo ní wọn náà mọ̀ pé gbígbérò méjì síwájú kò tọ̀nà. Ó ní kí n bọ́lẹ̀. Wife wọn kí n comply, kí n bọ́lẹ̀, pé yóò lọ gbé mi níwájú lọ́hùn.
Ok, wàá rìn lọ.
Màá ń lọ síwájú lọ bá a park síwájú dè mí. Mo sì wá lọ, mo wá bá àwọn VIO, wọ́n ti dúró síbi ẹ̀gbẹ́ UI yẹn. Wọ́n mú, wọ́n ní kíni fún mọ́ kíta mọ́tò tó máa ti mú. Mo wá lọ bá kan lára wọn. Mo ní sẹ́ wà wíyà pé Federal High Court ti give ruling pé iṣẹ́ yín èṣiṣẹ́ títì mọ́. Mo ní ọ̀gá yín mú ta ló hide bí wife mi tí wọ́n náà ọkùnrin títí ń fa wàhálà ń bẹ̀ yẹn nìyẹn o, kò jẹ́ ká lọ bọ̀rọ̀ o. Mo sì gbà pé tí bá fẹ́ mọ́ lẹ́ mọ́ lọ ń wọkọ̀ mi wà bẹ́ẹ̀. Mo wá lọ bọ́ọ̀gá wọn, ṣé ìwà wíwà pé Federal High Court give ruling? Ó làwọn wà wíwà, àwọn náà fẹ́ lọ, àwọn fẹ́, àwọn sì máa challenge ruling yẹn. Sister tí challenge in court, kí lẹ́ ń dúró sí ìgbà yìí? Kí lẹ́ tún dúró ṣe ń bí? Mo ní State High Court ní Delta wọ́n give ruling, Federal High Court náà give ruling, why tell comply? Wọ́n ní pé iṣẹ́ yín èṣiṣẹ́ ìgboro títì mọ́, pé ọ́fíìsì ní iṣẹ́ yín wà. Tí ẹ bá sì tẹ́ pé àti gbọ́ another judgement tó counter yẹ, please comply. Mo ṣe juwọ́ sí nìyẹn, ló bá wọ̀ sí, mo bá bọ́ sí, mo bá lọ́n ti gbà tí wọ́n ní mọ́tò kí ló ń bá wọn sọ, wọn ní gbọ́. Mo wá rí pé gbẹ̀tọ́ bá wọn sọ̀rọ̀ tán, mọ́ wá síbẹ̀ yẹn mọ́. Wọ́n wá rí locate bòmí náà Àkóbọ̀ àti ọ̀nà SS Peter and Paul, wọ́n wá lọ ń dúró síbẹ̀. Bọ́n kí bolo kí la fẹ́ ṣe irú sí olè báyìí?
Government sọ pé ká má dùn síbẹ̀ mọ́.
Kóòtù give ruling, wọ́n sì ti gbọ́.
Ó ti tán. Ẹ ìdí àwa ìdí àfi mọ̀ ẹ́ tẹ̀dẹ̀ ti sọ jáde báyìí tí everybody ti gbọ́, wọ́n máa ń wà lọ́nà Àkóbọ̀.
Yes, wọ́n wà lọ́dọ̀ SS Peter and Paul náà.
Ó sì ṣeé ṣe kọ́ ló ṣe kí n mọ ra drive mọ́tò bọ̀. Èmi ó kàn ṣàlàyé fún ọ ní pé judgement tó dá wọn padà síbí, ignorance làwọn people yìí fi ń feed.
Ignorance.
Iná fi ń feed. Ṣùgbọ́n
But wait o. So if they are truly feeding on ignorance, what is happening to our government? We need to ask them. The state government, this VIO, they are under Ministry of Works. They have the director under Ministry of Works. We have commissioner, Ministry of Works.
tó wà
We have permanent secretary.
Pé ṣé wọn mọ̀ pé wọ́n
Yeah, we have permanent secretary under Ministry of Works. These people, wọ́n fi ọ́fíìsì lẹ̀, wọ́n ń gbé mọ́tò jáde ni. Wọ́n ń fi owó ìjọba ra epo sí mọ́tò tó ń gbé jáde. So let us, kí ló dé tí wọ́n define iṣẹ́ wọn fún wọn if they don't know? You don't get it.
Oh no, ẹ jẹ́ sọ yẹn dáa.
If truly, let's assume they don't even know the definition of their job anymore.
Tó bá jí òpè síṣẹ́ wọn.
Let them define their job, let them redefine their job.
Ẹ bá wọn
Because àwọn èèyàn bàjẹ́ bá ti máa ṣe é nù, ó dẹ̀ gbọ́dọ̀ máa lọ bẹ́ẹ̀.
Tí mo sọ nù.
Because ọ̀pọ̀lọpọ̀ gbaṣẹ́ VIO kó lè máa gbowó lójú títì. Ọ̀pọ̀lọpọ̀ gbaṣẹ́ ọlọ́pàá kó lè máa gbowó lójú títì.
No, ó ti hàn sí i.
Ọ̀pọ̀lọpọ̀ gbaṣẹ́ road safety kó lè máa gbowó lójú títì.
Ó ti hàn sí gbà wọn ní ká mọ́ bọ́ta mọ́ tán dẹ̀ bọ́ta.
Torí owó ojú títì lálọ́ mi fi gbọ́ ọtí mà.
Láti sí àgbàlá àwọn nǹkan jẹ ní àgbàlá àwọn nǹkan kò wá lè tó Yes.
Nǹkan mọ̀ wá dé o.
Ti wá mọ̀ sí i.
Tó bá jẹ́ pé
Látòní lọ, tó bá dá wọn lọ́kọ̀ dúró, wọn ní dúró mọ́.
Irọ́ ni o.
No.
Wọ́n jọ jà ni o.
No, àfẹ́jà, comrade.
Ó jà.
Comrade, àfẹ́jà.
Ah.
Ẹ mọ̀ nígbà tí fẹ́ jà ni pé Ẹ mọ̀ nígbà tí fẹ́ jà ni pé ìjọba ni kó mọ́ fàjà.
Bí àwọn ọjà o.
That is it, ẹni ká pè wọ́n
Torí pé wọ́n wà lábẹ́ ìjọba tí òfin tó dẹ̀ sọ pé wọ́n gbọ́dọ̀ dá ọkọ̀ lọ́nà mọ́, táwọn ò dẹ̀ ní sẹ́mi ju kán máa dọ́kọ̀ lọ́nà mọ́ lọ.
Wọ́n náà wọ́n síbẹ̀ mọ́.
Tí ò bá síṣẹ́ míì tí ìjọba torí ẹ̀ gbé wọn kalẹ̀ ju kán máa dọ́kọ̀ lọ́nà mọ́ lọ, dẹ́ kí ìjọba ní wọ́n máa lọ lé.
That is it. Ẹ ti wá promise ìyàwó yín pé yín ó ra nǹkan ọbẹ̀ bọ̀, ẹ bá gbà lọ́wọ́ aráàlú.
Tó bá Yes, now it's not done.
Nǹkan mi máa wò.
Ẹ ń rà nìyẹn náà.
Ok, ṣe òfin ló gbéjọba síbẹ̀. Gbogbo VIO dá wa dúró, à ń dúró, òfin là ń dúró fún.
Bẹ́ẹ̀ni.
You don't get it.
Ó yé mi.
Sọ́sọ́rin má
Tá a bá lè challenge ọlọ́pàá tá a pè ní agbófinró,
Àmì àti àrí nǹkan kan gbé.
Táwa ní VIO, ta ni road safety?
Ẹ wá ń ṣiṣẹ́ bí Ẹ wá ń ṣiṣẹ́ bí iṣẹ́ wọlé wọlé káàkiri.
Ta lọ́tìmà? Òfin Òfin gbọ́dọ̀ gbé anybody tí ó lọ máa confront aráàlú lórúkọ ìjọba.
Òfin
Òfin gbọ́dọ̀ back ẹ̀ up.
Tó wá ṣẹlẹ̀.
That is it.
Òfin ó gbèrò tófin bá ti wá ní stop doing that, you stop it immediately.
Tí a bá wá rẹ̀ ní tó gbàsọ òfin wọ̀, aṣọ òfin wọ̀ sọ́rùn, tó náà tó wá ń ti òfin mọ́lẹ̀, kí ni ká ṣe o?
Arúfin nìyẹn.
Ẹ kí lára lọ́wọ́ wá ṣe ibi lára lọ́wọ́ bọ̀
Aráàlú ó sì fẹjọ́ rẹ̀ sún òfin.
Ẹ that is it. Ọ̀pọ̀ èèyàn lárúfẹ́ wá ní kí la ṣe tó bá yọ blow.
Bọ́lọ́pàá bá rúfin, ọlọ́pàá mọ́ ti ọlọ́pàá mọ́lẹ̀.
Ah, dáadáa.
Fìlà àwọn kọ̀ọ̀kan gbà àbí?
Yeah, of course, yes. Ah, of course.
Ah, ní
Ọlọ́pàá ti sì bọn ìrìn Àwọn èèyàn.
You know what? Ẹ bá wa pé ọmọ Nàìjíríà fẹ́ rí afẹ́ à invite ẹni tó jẹ́ ọ̀gá àwọn VIO nípínlẹ̀ Ọ̀yọ́.
Yes, kó mọ̀ bọ́ sí i.
Lórí ètò ìbí ẹ̀ bá wa dé, wọ́n ṣàlàyé fún wa o pé ilé ẹjọ́ yẹn o, ẹjọ́ yẹn ọ̀kàn pínlẹ̀ Ọ̀yọ́ o, wọ́n ní káwọn ọmọ dáhùn èèyàn lọ́nà lójú títì lọ o.
Ah, pé òfin wo ló tún dá Láìsọ lè.
Àwọn èkó lọ lóru ni.
Ẹ̀ẹ́dẹ̀ géètì wa o.
Láìsọ lè.
Mi ò mọ̀ pé ẹni kí bí àwọn mọ́dún ojú ti mọ̀ yín sì tún máa juwọ́ sí ẹ tí ń bá rí hàn.
Oh, I've got to give you this.
Ẹ bá mọ́wọ́ mi tí mo ju o.
Owó iná.
Yeah. The embattled governor disclosed. Okay. N fẹ́ kà láti bẹ̀rẹ̀ ni. Suspended governor of Rivers State, similarly, The suspended governor of Rivers State, Siminalayi Fubara, has played down his possible return to the government house after his 6-month suspension.
Ẹ̀yin náà lẹ́tù.
Fubara stated that he is not desperate to return, adding that his spirit left the governorship position a long time ago. Quote that. His spirit left governorship position a long time ago. Wow. The embattled governor disclosed on Sunday at the service of song held in honor of late elder statesman Edwin Clark, organized by the Rivers State Forum in Port Harcourt, the state capital. Some of you, wọ́n wá fẹ́ quote ẹ̀, this quotation ni o. Some of you, have you asked yourself, do you think I'm even interested in going back there? Fubara queried supporters at the event. I want to ask you, Don't you see how better I look?
You think I'm even interested?
Do you think I'm interested in it? If I have my way, I say it here, and this is altar of God. I don't wish going back there.
May God grant that prayer.
My spirit has left the place long ago.
God will grant that prayer.
Quoted. So, all this, I want everybody in focus. I want everybody to focus. Please, there are fights you don't fight. There are some things you don't do because you need to ask the person. Does it want it? The suspended governor added. Nítẹ̀síwájú, Governor Fubara said he has peace of mind now that he is away from the seat of power, calling on the attendee of the event and supporters to focus on the purpose of the gathering rather than this return as Rivers governor, rather than his return as Rivers governor. I have peace. If you have known me, you've been seeing me, you can see I look better now.
Ẹ tù kìíní yìí o.
In as much as we have things that we need to do for our state, we know people who have made sacrifices for us and who one way or the other have to stand by them. Does not mean that we should start firing without any targets. Wow. We need to focus. Our evening here is about Pa Clark. It is not about Fubara. Please. And like I said, it is about Pa Clark. Every other thing that is said here, every other admonition by whosoever is your personal view, and it does not speak or does not present the purpose of the evening, Fubara said. Wow. I'm the one wearing the shoes. I know the solution to my problem. I know how to work. I know how to work to solve the problem. Èyí ló pin ìròyìn náà. Ẹ bá wa tú o. Maybe Fubara is now born again. His pastor has told him there is nothing in life. Àwọn comment ni mo kà yẹn o. Thanks, sir. I love your program, my favourite program in my favourite station. Ẹ lè máa kọ comment yín, ẹ lè máa kọ báyìí sórí Facebook, a máa gbìyànjú àti ká. Comrade Fubara ní igbe kí ni wọ́n ń ké?
Edwin Clark làwọn wá ṣe ẹ̀yẹ fún. Kí ló dé tí wọ́n ń béèrè pé kó wọn padà? Ìgbà míì ẹ mọ̀ pariwo, ṣé ẹ tiẹ̀ bíra yín pé tẹ̀ ń torí ẹ̀ pariwo gan, só nílò tẹ̀ ń torí ẹ̀ pariwo yìí?
Insult.
Ó lóun ló ń wọ bàtà náà, òun ló ń dẹ̀ mọ́ ibi tẹ́sẹ̀ ti ń ta òun. Ó ní kán wo òun bó ń ṣe rí, kán wá compare pé òun ṣe rí nígbà tó ń wà nípò. Tó a bá fi dídà tòun, òun ò fẹ́ padà o. Kódà lábẹ́ pẹpẹ Ọlọ́run ló ń wà yìí, òun fi gbogbo ẹnu sọ pé kò wú òun láti padà sípò gómìnà ìpínlẹ̀ Rivers tí wọ́n bá dá tòun dá sọmárì nù.
Rivers. Àkọ́kọ́ ni pé my spirit has left.
Ó ní spirit òun ti kú òun bẹ́ẹ̀ long ago.
Kí la fi ń jẹ́ nìyàn tá a fi ń sọ̀rọ̀? Spirit ni.
Téèyàn bá kú, òkú rẹ̀ ó wà ńlẹ̀ báyìí, spirit rẹ̀ lọ́lọ́.
Òkútu ẹ̀ lọ.
Òkùtù onítùmọ̀ mọ́.
Òkùtù onítùmọ̀.
Bàbá, èèyàn lè sùn fún ọjọ́ 7, kó máa sùn, kán rí i pé mí kò ní rùn.
Karl Marx, ó máa ń sùn.
Ẹ àbí Karl Marx sùn, yóò sóríire. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá kú.
Kì í sọ lásán ló ń sùn o, ó ń rìnrìn àjò ni o.
Ẹ, ọ sàsùn ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá kú lónìí, tẹ́ ẹ̀ sí lẹ́nìí, tọ́bẹ̀ ìdárọ̀ ọ̀la yóò ti máa rùn. The same òkùtù tó sùn tí ó rùn fọjọ́ 7 ìní the same òkùtù tẹ́mi kúrò lára rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní rùn láì pọ́jọ́ 3.
Bẹ́ẹ̀ni, torí spirit lèyìn.
So ìtí ń jẹ́ èèyàn ló jáde ń bẹ̀ yẹn.
Spirit.
The spirit, my spirit has left long ago.
Tó túmọ̀ sí wípé ẹ̀ ń rí mi ń bẹ̀ ni mi sí ń bẹ̀ mọ́. Ẹ kàn ní tí mo jókòó síbẹ̀ ni òkùtù ẹ̀ ló wà lórí ìjókòó ní orí àga yẹn, òun kọ́ ló wà ń bẹ̀ mọ́. Definitely, nítorí pé there is a kind of disconnection, ìyapa ti ṣẹlẹ̀ láàrin Fubara tẹ́ ń wò ń bẹ̀ àti Fubara gangan tí a fi ń pè ní Fubara yún ẹ̀mí ẹ̀. Ó ti yọ, ẹ̀mí ẹ̀ ti yọ kó ń bẹ̀ tipẹ́tipẹ́.
Wọ́n kan Jésù má gbélébù, àwọn ẹgbẹ́ rẹ̀ ń sunkún rẹ̀. Jésù ní ẹ má sunkún òun, ẹ lọ jẹ́wọ́ tẹ́sẹ̀tẹ́sẹ̀.
Now, kí ló fà á?
Ẹ sunkún ara yín ni Fubara sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, tó fi di pé gbólóhùn bá jáde lẹ́nu èèyàn, tí èèyàn bá ti wà níbi pé wo akànjọ́ ń gbénú ilé ni, ọkàn rí mi ni, ẹ̀mí mi ti kó nu ilé yìí. Definitely disconnection ti ṣẹlẹ̀. Now, ẹ̀yin tẹ̀ ń pariwo ń ta pé kí n jókòó sórí àga, àga nira ní bó ṣe rí nìyẹn. Àga tó ti ya, ó ti yọ ayé lẹ́mìí òun, òun ni àga yẹn. Àga tó pé òun kọ́ lòun wà ń bẹ̀ mọ́, ẹ̀kàn rí òun ni pé òun jókòó síbẹ̀ yẹn. In essence pé ẹ̀yin tẹ́ fún mi mandate náà, tẹ́ rí pé ìgbà tí mo fẹ́ gba mandate lọ́wọ́ yín, òun lẹ̀mí mi wà nínú mi.
Tẹ̀rù béèyàn gidi lẹ dìbò fún gbà yẹn.
No.
Oh.
No, that's the anyway.
Rárá.
Mo túmọ̀ tiẹ̀ lọ.
Nígbà tí mo wá débẹ̀ tán, nǹkan kan ya ẹ̀mí òun àti ibi tẹ́ ẹ fòun sí, ó wá fi wá declare pé mi ní interest bí mọ́, interest mi ti lọ, mo ti gbéra kó n bí tipẹ́tipẹ́. Torí bẹ́ẹ̀ ni ẹ kàn rí mi tí mo wà ń bẹ̀ ni. Ó túmọ̀ sí pé ìjọba tí mo dì mú, tí mo jókòó tì lọ́rùn yìí, ok, èmi kọ́ mò ń ṣèjọba ni, ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ bá sì fagídí dá mi padà bẹ́ẹ̀, ìṣekúṣe ní mọ̀ ṣe ọ̀rẹ́ mi ò sí ń bẹ̀.
Mọ̀ ṣe. Mi ò sí ń bẹ̀ mọ́.
A valiant sometimes know when to bow out. In a battle, there is more to this battle. Within their that is not known. He doesn't want burst the bubble yet. Ẹ̀yà kan ló send yẹn. Tó yé wa.
Ìwé kan wà.
Ọ̀n sọ yé wa nǹkan tẹ́ nìyẹn kọ.
Bẹ́ẹ̀ ni.
Ìwé kan wà ní.
Ìwé kan wà, mo fẹ́ fi buttress ní tẹ́lẹ̀ yẹn sọ. Ìwé kan wà, ìgbà tá a wà ní tá a parí secondary school, no, ká tó kún secondary school la máa ń ka àwọn Pacesetters náà máa ń pè wọ́n yẹn. Mi mọ̀ bóyá ó wà mọ́ sí wọ́n dà pé Mill and Boom làwọn máa ń kà ń sẹ́yìn. Pacesetters yẹn, ìwé kan, title kan wá wà nù ìta kà, Infamous Act. Ó ní, "The bravest among men is he who embraces his fate and accepts his destiny without grudges, even if it's an infamous act." Dr. Nnamdi Azikiwe, ìgbà tí wọ́n lọ sí London Conference of 1953-54, wọ́n sọ nǹkan kan bẹ́ẹ̀.
Wọ́n ní when the wọ́n sọ̀rọ̀ nípa independence Nigeria, wọ́n ní when the purpose of a thing is not known, abuse is inevitable.
Abuse is inevitable.
When the purpose of a thing is not known, abuse is inevitable.
It's abuse is
Nínú ìwé Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, The Travail of Democracy and the Rule of Law, wọ́n sọ̀rọ̀ nípa nǹkan kan pé téèyàn bá merit nǹkan kan, tẹ́ bá fìyàn síbẹ̀, circumstances yóò gbé yẹn kó nínú nǹkan téèyàn merit. Mo rò bí yóò yé ẹni tó kọ kínní nísìnyí wípé eléyìí dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó fẹ́ kú nípò báyìí. Ẹ má fi tipá gbé anybody kalẹ̀ faraàlú. Ẹ jẹ́ káràlú mọ̀, ẹ jẹ́ wọ́n mú tán bá fẹ́.
Thank you.
Wọ́n mọ ibi tán lọ o. Ẹ mọ̀ ń sọ̀rọ̀ kan bíi pé mọ̀ wulẹ̀ sẹ́wọ́ sí èrò.
Èrò mọ ibi tó ń lọ.
Wàláì wọ́n bí ṣe rí ìtìjú tí gbogbo àwọn tó bá ń fi tipá gbé yẹn kalẹ̀ tẹ́ fẹ́ kó wàláì ìtìjú táwọn bá pàdé látòní ni.
When the purpose
of a thing is
Is
is not known, Abuse is inevitable.
abuse is inevitable. Ogun tá a bá fowó ṣe, bàbá ẹ̀yìn àrò ni ó padà gbé kàn.
When the purpose of a thing is not known, abuse is inevitable.
Láyé eléyìí tá a wà yìí, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ mọ́ fi tipá gbé èèyàn kalẹ̀ pé lágbájá báyìí lè dìbò fún wọn, á mọ bá ìtìjú pàdé, torí Fubara is a candidate aráàlú. Wọ́n gbé wa ní borrowed person ní Fubara, torí ẹ lè struggle fún bí tẹ́ ẹ fẹ́ wà, kẹ́ jẹ́ ààyò aráàlú, kẹ́ mọ̀ pé aráàlú gangan fẹ́ yín kóró èrè yìí, èdè yẹn kó wá jáde lẹ́nu wọn. He will not go back there o. He said it o. I wish, I don't want to. Kò dẹ̀ ní padà síbẹ̀. Seat yẹn ò vacant o. Ọmọ ọlọ́mọ tí yóò ṣe pé òun kàn ń sun rẹ̀ jẹ́jẹ́ tẹ́ lọ tap nínú ilé ìbọn àbómilókọ yẹn, òní ò bá parí gọ́ọ̀mẹ̀ntì yẹn. Ẹ wá mọ nǹkan tó dùn mí fún àwọn tó ru Fubara lérí
Ibas.
Ah.
táwọn wo bíi hero wípé wọ́n ti ẹ̀ káre ìjà tó ń jà yìí Ah, oh my God, ẹlòmíì ò gbà.
Ó really let wọn down.
Kíní kan ṣẹlẹ̀ nígbà kan, woman yẹn wá dúró báyìí pé, ah, sọmọ ní lọ yìí, ọmọ ní lọ yìí, ah, kíní kan sì wà táwọn obìnrin máa ṣe lóṣooṣù, kó sì wá sígbà yẹn gan níyà rẹ̀ wá fi ọ́ ṣe kíní yìí ó. Woman yẹn wá, mo wà lẹ́gbẹ̀ẹ́ woman yẹn jọ yẹn.
Sometimes it's better to keep silent.
Bẹ́ẹ̀ ni.
That's what I sọ pé silence is a gold.
It's
Kò golden gbà míì ṣe rí bọ̀ irú ti Fubara yóò golden gan o.
It would have been better for him to keep quiet.
Ṣé wá rí o, mo wá fẹ́ tìrìsì ọ̀rọ̀ yẹn lọ́nà méjì. Ah, bàbá, ṣe rí téèyàn bá wà níwájú ọ̀tá ní chọ́ọ̀chì, èèyàn mọ tẹ́yìn wò kan fáwọn ọ̀rọ̀ kan téèyàn yóò sọ kéèyàn máa rí lulẹ̀.
Ó tún mọ̀ mọ̀ pé ọ̀tà gan pé ibẹ̀ ló ń wà yìí.
Ó tún rán wa létí pé wọ́n àbí ọ̀tá.
Ó invoke, ó invoke.
Ó mì ní tó sọ. Sáré pé sáré pé Sáré pé okay.
Ìdẹ́bi sí pé kò sí sọ o. Kò sí sọ o.
Okay, now come back to me, come back to me. From the introduction of that story, the word desperate emanated from the writer, not from him. But when they start.
No, ẹ ti ẹ nígbà tẹ́ ń kà lọ lẹ́ẹ̀kan, you mentioned desperate.
Yes, now he was not the one that said it. From the writer.
Ẹ ó touch writer náà.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
A máa ń gbà sí bẹ́ẹ̀ yẹn o.
Ẹ Mọ̀ ẹ́ gbà sí ni.
A máa ń gbà sí.
You even gbà sí láti ràn lọ́wọ́ ni.
Láti ah ah ooo, envelope ó tún jáde lẹ́yìn gbà sí yẹn.
Gbà sí yẹn.
Because inú bí reporter yẹn gan pé ìwọ lọ́wọ́ àsọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ àwọn tó ti kú nítorí ọ̀rọ̀ rẹ̀.
Yes, now. Ah, from the introduction of the story.
Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa gbé èèyàn léèyàn lórí tí aráàlú òde fẹ́ rú ẹni bẹ́ẹ̀, wọ́n à níjọ lọ o.
Ẹ gbà sí seriously. Ẹ wá máa gbọ́. Ẹ wá rí pé when we get to the main story, the nucleus of the story, the word desperate disappeared.
Wọ́n à níjọ lọ. Kò hàn bẹ́ẹ̀. Kò hàn bẹ́ẹ̀, bàbá. Arákùnrin yẹn ló bá fi gbà sí.
Because ó bá gbà sí because he meant what he said.
Mo ti bá ti rántí pé Tribune mo ti bẹ̀rẹ̀ ayé mi, inú mi á sì máa
Tí n bá rántí pé BCOS mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, inú mi máa dùn ni.
Wẹ̀ dóná ó dá mo ti
So ọ̀ràn lọ́wọ́ ni tó fi bá gbà sí i.
Ìrànlọ́wọ́ tó ṣe é pé a tún wá fàlà sí nídìí torí nǹkan tó sọ, òun náà tún wá rí fásitì kan pé mo wà níwájú altar, and you know what altar means. Ẹ sà, Fubara ó ti sọ nínú ọkàn rẹ̀, ó dẹ̀ fẹnu ẹ̀ sọjá, because out of the mouth, out of the abundance of the heart the mouth speaketh.
Ó ní bẹ́yìn ṣe wí ní etí mi.
Bẹ́ẹ̀ lèmi ó dẹ̀ ṣe kò padà síbẹ̀. Number two, ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó sọ is as a result of meeting tóun àti President Tinubu ṣe ní London, toró lo clause kan nínú nǹkan tẹ́ ń kà yìí pé òun mọ bí problem ṣe wá, òun ló dẹ̀ mọ bí òun ṣe lè ṣe nǹkan òun. Ah, gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ta sílẹ̀ kò lè jẹ́ kó padà síbẹ̀ mọ́.
Ó lè jẹ́ pé Yẹ́ mọ̀ pé tí mo rí kinní kan nu story yẹn, bóyá ẹ̀yin ò rí, ó tún ti ń jẹ gba give us Fubara, the workout of women, ó ti ń jẹ gba ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rí bí ipò workout kúrò níwájú olórí ológun tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n rí bí ipò workout níwájú ìyàwó president.
Bẹ́ẹ̀ ni.
Because Ẹ bá tí n bá má já lọ́nà lẹ́yìn tẹ́ ẹ̀ nájà mi, èmi lẹ̀ ń ná.
Á dáadáa.
Kí vote Fubara yẹn, ó dàbí pé àwọn obìnrin yẹn gan ló wá ń fèsì fún, tó ń fún lésì pé kẹ́ ẹ tó gbégbèsè.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, tí n bá lọ Tí n bá sádìyàn, tí wọ́n bá wọn lu ẹni yẹn, tí wọ́n bá lù mí, ẹni yẹn gan ni wọ́n lù.
Ẹ bí mi náà.
Bó ṣe rí nìyẹn.
Ó wá ń sọ̀rọ̀ yẹn kí bàbá bàbá wa kàn lè rí i pé kò faramọ́ ní táwọn yẹn ṣe, kàn lè síjú àánú wò.
Mọ̀ pé- Kán lè síjú àánú wò, ṣùgbọ́n ojú àánú yẹn ò wá lè wọlé mọ́, ah, because ṣe rí ìgbà míì wà.
You talk like a small boy.
Ẹ ṣe wọ́n ní ìmọ̀ bọ̀wọ̀ yẹn ṣe wọ́n ní tí a bá ṣe kíni kan yóò súná fún ni yá.
Ó ti sọ tán. Even if you want to say that you don't, ọ̀rọ̀ yẹn ti ó ti limited jù, ó reduce ẹ̀.
Ó ti tí kì jù. Kì í ṣe irú ẹ̀.
Ọ̀rọ̀ yẹn reduce òun gan.
He should have stand, ẹ máa ti jẹ, he should have stood as an hero till the end. Mo ní màbù nínú ìwé tí arábìnrin yẹn kọ.
Do you think he's an hero?
No, mo sọ pé kì í bá dúró, tó bá lè dúró, tó maintain position yẹn till the end of the show, ah, Fubara could have become an hero. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó sọ yìí, he won't go back there. Èmi kí mo sọ o, ó lóun fẹ́ padà síbẹ̀ mọ́.
Ó tẹnu ẹ̀ jáde ni.
Wọ́n ti yọ àgáǹdì rẹ̀ bẹ̀rẹ̀.
There's a disconnection.
Kò sí nǹkan tó lè ṣe mọ́ láàrin.
Obi, our Nigeria can become beacon of hope for Africa. Blame set on incompetent and uncommitted leadership. Ó ní ìrètí, ibùdó ìrètí ló yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ fún ilẹ̀ adúláwọ̀. Ó ní ṣùgbọ́n ìṣòro àwọn tá a lè fi kọ́ lọ́rùn náà dá wàhálà yẹn, àwọn eku ẹ̀dá tó dà nǹkan rú, àwọn ni adarí tí ò kójú òṣùwọ̀n àti àwọn adarí tí ò ní ìfẹ̀mísìn láti sin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn aṣáájú tá a yàn. Òbí lọ́nà ká lébù sí wọn báwọn ìyún báyìí bá mú lọ́wọ́ o, kákó méjèèjì papọ̀ o, tọ́lá àwọn èèyàn ó pè wọlé o. Wike, Ikpeazu, Ugwuanyi, Ortom, gbogbo wọn mọ̀ wà nípàdé tí wọ́n pe àwọn gómìnà, wọ́n sì pè pàdé ọ̀hún. Saraki, Tambuwal, Lamido, Oyinlọ́lá, Udom, àwọn náà wà ń bẹ̀. Ìpàdé yìí mọ̀ kún gan ni o. PDP ẹkú ewu o.
Ṣé bímọ ni?
Ewu náà kì í pa àwòdì, àwòdì ẹkú ewu. Lọ́ba gbẹ́lù kọ́rùn ní ẹ bá ń lùlù, àyẹ̀yẹmí àtọkọ wa gbowó lé ní bá gbé káàbọ̀, ṣé dáadáa lóde Wike àti ìrètí rẹ káàbọ̀, ṣé dáadáa láwọn èèyàn bá fòkè pé ah, PDP ti dùn ó, Wike ti dé o, Wike ti dé, PDP ti dùn ó, à ń bọ̀.
Ẹ̀hẹ́n, kí ló ń sún ọpọ́n ìrẹsì jollof lọ sípele ìgbádùn tó ga? Ṣé tí wọ́n bá sè é pẹ̀lú kóró náà fún adùn tó kà màmá yẹn ni? Tàbí tẹ́ ẹ bá jẹ́ pẹ̀lú ojúlówó sàláàdì Nàìjíríà, èso kábéèjì, kárọ̀tì, lẹ́tùsì, àtẹ̀wà oníkíndìnrín díẹ̀.
Ó ní láti jẹ́ méjèèjì. Ṣe jollof rice rẹ pẹ̀lú adùn kóró náà kí o wá jẹ́ pẹ̀lú ọ̀pọ̀ ẹ̀fọ́. Ó yá, jẹ́ kí ọ̀pọ̀ oúnjẹ rẹ gbé pẹ́ẹ́lí. Lónìí, jẹun tó dáa.
Mommy, Mommy, you want to watch YouTube?
Not my phone again. Every time YouTube, YouTube, YouTube.
Oh, Mommy, you want to watch YouTube?
You want to watch YouTube? Not with my phone. Ah, go and watch TV.
But there's no YouTube on our TV.
That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV.
Really? Yay! Thank you, Mommy.
Oh, you're welcome.
Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine.
Agidigbo 88.7 FM.
Mo ti sọ tèmi, ó kú ọwọ́ yín.
Àyànyẹmí tọ̀dọ̀ wọ́n bẹ̀rẹ̀ ọ̀yà.
Said leadership, ọ̀rọ̀ tó bí sọ, the rise and fall of any society, ó dá lórí leaders tó wà ń bẹ̀. Ibi kò lè grow kọjá leaders, bí ó bá sì ṣubú náà, leadership ni. But the case of Nigeria, Peter Obi náà, he was once a governor. Kí ni contribution ti sẹ̀ náà tó wà ní Anambra governor tó, kí ló gbé ṣe na? Ó sọ̀rọ̀ bíi ẹni tí ò tí ì gbàgbára ìjọba, bí wọ́n ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, ẹni tí agbára ò tí ì dọ̀wọ́ ẹ̀. Torí ń jọ̀kan mò ń wo Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nígbà tí wọn ò tí ì gba ìjọba àtìgbà tí wọ́n gba ìjọba tán, lèbi fi mọ́ wò pé Tí wọ́n fẹ́ gba agbára, wọn ò di ajàfẹ́tọ̀ọ́, wọn ò mọ sọ̀rọ̀ bí ẹni tó mọ nǹkan tẹ́ pé ó tọ́ àti tó yẹ kó wọ́n ṣe. Tí agbára bá dọ́wọ́ wọn tán, wọ́n á wá show true character wọn jáde. Corruption wà lára nǹkan tó ń disturb Nàìjíríà. Ọ̀rọ̀ tó sọ, very mature and sensible word ló sọ jáde, ṣùgbọ́n a máa dùn ún sọ lọ́wọ́ ẹni tá àti ìfagbára tó tọ́wò. Tábàfàlà agbára tọ̀wò tán láwàá rí bóun náà ṣe rí àti bó ṣe jẹ́, torí èèyàn tó bá sọ̀rọ̀ jáde, iṣẹ́ èèyàn àtọ̀rọ̀ èèyàn gbà míì a máa takora wọn.
Mo gbọ́ lánàá pé wọ́n sọ̀rọ̀ ọkọ mi ní Àgídìgbò fún 2027 pé wọ́n fẹ́ lò nǹkan kan. Èmi ò campaign ní 2027 o, ń padà sí Aso Rock mọ́ láéláé. Èmi àtìyàwó Tinubu, Rẹ̀mí Tinubu, ńlájọ dúró tira wa tájọ campaign fọ́kọ rẹ̀ tí ó fi wọlé second term, torí ẹ̀ ń sọ ń bí lánàá, wọ́n ti fún yín lésì.
Ká mú un mọ́.
Ẹ fún wọn fún yín.
Kò sí anybody tí ó mọ̀ pé wàhálà tí Nàìjíríà ní, wàhálà síwájú ni. Nàìjíríà ò lá síwájú.
Rárá, I disagree.
Leadership.
Kì í ṣe wàhálà síwájú.
Okay.
Ẹ owó kọ mí pé.
No, aṣíwájú náà la, ok, ah, kì í ṣe, ẹ sì wá wo ẹ wá Ẹ wá wọ̀rọ̀ yẹn wá jọra wọn báyìí.
Ìyẹn lè so kọ wọn táìtù ni.
Kí ló jọra?
Ẹ wá wo nǹkan.
Kí ni?
Aṣíwájú gangan wà ńlá wa báyìí.
Aṣíwájú kọ́.
Aṣíwájú gan ni.
Leaders ni.
Ẹ dákun, Ok, yé mi, ṣé bọ́ọ̀nù ẹ wà lára leadership?
Leadership ni. Ẹ mọ̀ lu aṣíwájú.
Kí ni kí n lò?
Aṣíwájú.
Kí ni kí n lò?
Wàhálà àwọn adarí nání.
Ká lo adarí.
Ẹ ladarí, ẹ mọ̀ lu aṣíwájú.
Inú mi dùn.
Yóò bá mo ṣe ń ui.
A ṣe pé ẹni tí Ẹ ké tí torí tí a bá lo aṣíwájú pé bóyá àwọn èèyàn rò bóyá aṣíwájú.
Àyà yìí, àyà mẹ́rin. Wọ́n rò pé ààrẹ lè bá wí ni.
Wọ́n sì mọ̀ pé adarí là ń sọ.
Adarí ni.
Bóyá àwọn wà nù adarí ìyẹn ni ká pé láti-
Ẹ padà rí bọ́ tẹ́ ẹ bá lu aṣíwájú, yóò dàbí pé àwọn nìkan ilẹ̀ ń sọ.
kan ní Àwọn èèyàn ò ní mọ̀ yìí pé adarí là ń sọ. Ṣé ẹ jẹ́ á lo adarí in this context kó bá lè yá àwọn èèyàn ká wá wò bóyá àwọn náà wà nù adarí tàbí sínú adarí.
Thank you. No, wọ́n wà nù adarí.
Good.
Kó àti state level àti federal level, gbogbo àwọn adarí àti local level, gbogbo àwọn adarí wa.
ọ̀rọ̀ àti local level. Ọ̀rọ̀ tó bí sọ, Òbí gan wà lára àwọn adarí tóró ti darí, ló sì tún darí dídí ìsìn náà.
Bẹ́ẹ̀ni.
Therefore, gbogbo wọn pátápátá bẹ́ẹ̀ yẹn, àwọn ni wọ́n kó wa sínú ọ̀nà wọn lọ́wọ́ nu gbogbo wàhálà àti làásìgbò tó ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí.
Gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ, bí Nàìjíríà ṣe dà yìí, gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ.
Gbogbo wọn náà lọ́wọ́ ń bẹ.
Fẹ́mi Babalọ́lá lọ́wọ́ ń bẹ.
Mi tí gbapò.
Èjìdìran lọ́wọ́ ń bẹ.
Mọ̀ bóyá òun ti gbapò tiẹ̀
Tí tagbára wò rí.
Ẹ
tí ìdánwò.
Ẹ jẹ́ ń tagbára wò.
But lágbára Ọlọ́run.
Ẹ lọ bomi, lọ bomi agbára fún.
So nǹkan tó ṣe tí Òbí sọ, mo wá kí Comrade Ọmọlúlú lẹ́yìn, torí pé tí wọn bá ti wà ní ipò adarí, ẹ̀ tí lè mọ nǹkan tán máa ṣe. For example, ẹni tó wà nípò adarí Nàìjíríà lónìí, àwọn náà ti wà nígbà kan rí tí wọ́n ń sọ̀rọ̀ sí àwọn tó wà ń bẹ̀ wípé táwọn bá wà ń bẹ̀, báyìí làwọn ṣe ṣe, báyìí làwọn ṣe ṣe. At the end of the day, wọ́n ti rí nǹkan kan ṣe.
Thank you. Wọ́n débẹ̀. Àwọn ti rí nǹkan ṣe.
No. Ah, ṣé àìmọ́ ṣe nǹkan náà yẹn rí nǹkan ṣe.
Ah, no, I want to disagree. I beg to disagree.
Wọ́n ti ìgbà tí àwọn tálákà wá tí wọ́n bá náwó sókè pé, "Ah, Ọlọ́run àmọ̀ dúpẹ́ lórí ìjọba yìí," ìgbà ẹlẹ́rìí ṣe.
Rome was not built in a day.
Ẹ tiẹ̀ wọ́n lé foundation náà.
Ìgbà tí wọ́n gbé
Wọ́n lé foundation náà.
Ẹ foundation yẹn lé.
Sẹ́yìn tí ìgbà yẹn ni let the poor breathe tó suffocate them.
Ibi tí mo bọ̀ nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ anticlimax náà sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ ẹgbẹ́ in an anticlimax nígbà tẹ sọ pé tẹ ní let the poor breathe, people ò tí ì rí wọn rí mú mi.
Comrade. Ẹ jẹ́ wọn àbí náà wọn kankan.
Wọ́n tí
Ṣe ẹ ṣe àmọ̀ ìbẹ̀rù Ọlọ́run ṣe o.
Ẹ máa gbọ́, gbogbo ṣe tó ń ṣe báyìí for the political class and the well to do.
Ẹ wo. Gbogbo ohun tí Ọlọ́run, gbogbo tá a bá sọ lórí ètò yìí àti tá gbogbo ẹ̀rọ Ọlọ́run ó bí wa o. Sẹ́rí ìkankan ò ní lọ́nu tá a bá ṣe nínú ayé tọ́lọ́run ò ní bí wa o.
Pátápátá, lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní gbogbo ọ̀rọ̀ wèrè lájìyìn lọ́jọ́ kẹyìn.
Àtọ̀rọ̀ wèrè àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ọ̀rọ̀ èèyàn tí ẹ lélẹ̀ sẹ́rí, ẹ bẹ̀rù Ọlọ́run, wàláì.
Ó yẹ ẹ̀jẹ̀.
Ẹ máa gbọ́, Tinubu ò ṣe nǹkan kan.
Ah, ṣé
Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi.
lọ́dọ̀
Tinubu ò bá refinery kankan o, wọ́n ti bàjẹ́ kó tó dé o. Refinery Port Harcourt ti ń ṣiṣẹ́ báyìí.
Àwọn wo ló bàjẹ́?
Àwọn tó wà ń jọba, kódà kó nǹkan wà náà tó bàjẹ́, ẹ̀ ń tọ́ lọ ṣèṣe kankan. Ẹ máa gbọ́, ẹ gbọ́ mi dé. Aláàkọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ah, ah, owó àwọn ọmọléèwé, student loan, ọmọ tálíkà mi ìbámọ̀ ti rí yunifásitì wọ tí Tinubu ọba tí ọba fààyè lẹ̀ fún student loan. Ẹ máa kà ó.
Ó ti fọ́jú pọ̀ o.
Ẹ kó tó, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa ṣeun.
Ó ti fọ́jú.
Etí mo sọ fún yín nìyẹn nítorí tí mo bí léèrè ń bí pé tẹ bá di ààrẹ orílẹ̀-èdè, kí lẹ́ ṣe, kí ni ìṣòro wa, tẹ́ ẹ̀ sọ gún, tẹ́ ẹ̀ sọ gbọ̀n. Mo ní corruption ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé Tinubu tó gbé òfin yẹn kalẹ̀ ní ó tún wá jókòó bẹ́ẹ̀ tí ọmọ ṣe nígbà pé gbogbo wa la ti bàjẹ́, kọ́lọ́ ó tún wa ṣe ni? Ó dẹ̀ lẹ́ẹ̀kejì, òun ti gbé, ó ti gbé ètò yẹn kalẹ̀.
Tí olórí bá gbé tò kalẹ̀ sí òkú sọ́wọ́ àwọn tí ọmọ nítò ẹni, kí ló tó yẹ pé ìbàjẹ́ ni làwọn ṣe ó dèjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta, kẹ́ ẹ tún fi sọ́wọ́ tẹ́ ẹ bá gbàgbé ọ̀rọ̀ oní VAT or no VAT yìí, VT VAT náà ni Tí ó padà wọlé tó gba bill tó ṣe yìí, ṣé iṣẹ́ kékeré ni?
VAT náà ni.
Ṣé bí for the fún masses ni 90% tó mọ̀ padà wá sí state? Tó bá jẹ́ oníjẹkújẹ ààrẹ, kò ní ṣiṣẹ́ kí 90% máa padà wá sí state now.
Ẹ tí fi kan kún, ẹ fi 40,000 rice yẹn náà kún táwọn èèyàn ń ríra so that kó lè ká lè kó.
Ẹ bẹ́ẹ̀ yín náà lè fi yẹn kún fúnra yín. Ètí mo rí ó ní mo sọ díẹ̀, ẹ mọ̀ gbọ́ díẹ̀ nínú tí díẹ̀ nínú.
Ẹ máa sọ ẹjẹ. Ẹ ti sọ mẹ́ta tó yẹ kéèyàn rí
nínú ó tó yẹ no, ó lè mọ, ó lè, báwo lẹ ṣe ń ṣe báyìí, ó lè mọ tí ì ṣe tó bó ṣe tẹ́ wa lọ́rùn.
Ṣùgbọ́n wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀.
Ṣùgbọ́n tí ń ṣe n ta lè sọ pé thank you for this. Okay, state policing tí ó ti fẹ́ dòfin nísìn.
Ó ti fẹ́ dòfin.
Yes now, ṣé bó ń lo ṣiṣẹ́ rẹ̀? Ṣé bó work towards it? Ṣé bá ń tára lù ń béèrè fún nìyẹn?
Ẹ jọ̀ọ́ sà, nígbà wo ni next election?
2027 ni.
Àwọn kan máa ń sọ kinní kan pé tí wọ́n bá fi kinní kan pilẹ̀ kinní kan, ìgbà olè yẹn tó wá tó
Báwa ṣé bí Nàìjíríà kọ́ ni Tinubu tó ẹgbẹ́ àánú tèmi ṣe ń gbà tó fẹ́ débẹ̀, tèmi ò support ẹ̀ kán má bàa kọ́ mọ́ bá kú dànù.
Ẹ máa gbọ́.
Pé wàhálà tó ti wà Nàìjíríà wá jẹ́ wàhálà tẹ́nì kọ́kẹ́ débẹ̀ tí ó dẹ̀ kú òun bẹ́ẹ̀ lójú ẹsẹ̀.
I agree níbi tẹ́ ẹ sọ yìí, àwọn point tẹ́ Ẹ máa gbọ́, ṣe ráwọn point ṣe ráwọn point tẹ́ list ṣe ráwọn point tẹ́ list yẹn, akùdé point ni o.
Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin méjèèjì tẹ́ bá fẹ́ sọ̀rọ̀. Inú bí mi láàárọ̀ yìí. Ah.
Ọmọlólú, ó máa ń sọ nǹkan kan tó ṣe pé tó bá táwa kò ló máa tún wá ronú sọ̀rọ̀ yẹn pé ẹni mọ̀ ní point. Gbogbo policy tẹ́ bá ṣe, tí tálákà ò bá fọwọ́ gbà pé Ọlọ́run àmọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ wà lẹ́ẹ̀rí policy ṣe.
Gbogbo IMF loan wọ́n ti kọ́ IMF loan.
Wọ́n ti san tán. Wọ́n ti san tán.
Yes, International Monetary Fund tó fún wa ní ṣòro, wọ́n náà ti san tán. Ó ní ó send yìí náà, tẹ́ bá dẹ̀ san tán, yóò dẹ̀ rẹ, yóò padà ran currency wa lọ́wọ́. Ah.
Ẹ jẹ́ wọ́n sọ, ẹ jẹ́ sọ.
Wọ́n ti sanwó.
Ẹbí ò rí o.
Ilẹ̀ nìkan send yìí.
Ebi tiẹ̀ lọ sọ.
Tinubu also paid all IMF loan.
Àní kó tó ka sí tó ti kà á.
Ẹni ẹ Google, ẹ wòye problem, ẹ wòye owó tí Nàìjíríà jẹ́, wo bó ṣe lọ.
Kọ̀ọ̀kan lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ ká gbà wọlé bẹ́ẹ̀. Ibo ló ń ti kó ló ti rí i now? Ẹni refinery ti ń ṣiṣẹ́.
Ẹ̀dẹ́ ṣé bí ààrẹ kan láyàn bẹ́ẹ̀? Ṣé ta ló sọ pé bóbi bá débẹ̀ gan yòǹgó ti ṣe tó ti Tinubu ṣe?
Kí ni ìyàtọ̀ láàrin Òbí àtẹni tó wà ń bẹ̀?
So ok, ẹ wá máa gbọ́.
Ìbá Òbí lè mọ́ deliver nǹkan kan.
Thank you. Èèyàn mẹ́ta la dẹ̀ nígbà Tinubu fẹ́ wọlé. We have Tinubu, we have Obi, we have Atiku, àbí? So
Ah, èèyàn mẹ́ta bò.
Ta tún ló wà ń bẹ̀?
Nítorí Ọlọ́run.
Ta ló wà ń bẹ̀?
Adébáyọ̀ Mòǹdóńgó.
Ẹ máa wà alright. A mọ̀ ká àwọn tó jẹ́ pé wọ́n wà.
Tán nítumọ̀.
Ẹ tán ní mẹ́ta yẹn, mẹ́ta yẹn la òkè tí ó bá jẹ́lẹ̀ yóò jẹ́lẹ̀, tí ó bá jẹ́lẹ̀ yóò jẹ́lẹ̀, àbí? Ok, ẹni ẹ sọ pé bóbi bá wà ń bẹ̀, ó lè mọ̀ ṣe kínní o. Ah, àbí ẹ ti sọ bẹ́ẹ̀?
Kọ́sọ́ lè mọ̀.
Àtìkù náà àti náà wò rí àti mọ ọ̀pọ̀lọpọ̀ tí mo láti kú lè ṣe. Ẹ wọ́n kí ni wọ́n ń sọ?
No, ẹ wá máa gbọ́ ní tí mò ń sọ ni, ṣe rí bẹ́ẹ̀ yìí ṣe wò pé refinery ṣiṣẹ́ kí nìkan ṣe Àní ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan mẹ́ta lẹ gbọ́dọ̀ kọ́kọ́ sáré mú kù no matter what.
Ah, ah. Ẹ ṣe dáadáa o. Ọlọ́run, Ọlọ́run. Yes, he has paid it. It was deliberated in Channel TV and TVC last night. He has paid it. Ah.
Last night o.
Lálẹ́ àná wọ́n náà sọ lálẹ́ àná.
Wọ́n pépà láàárọ̀ yìí sọ wà ní pépà.
Ṣé bàgbé ni?
Ẹ kí pépà òun tí pépà bá ti gbé kò ṣẹlẹ̀.
No, ẹ sọ pé story yẹn wáyé lánàá and no newspaper reported it.
You don't get it. It was deliberated on Channel and TVC yesterday night. That was what I read.
Deliberation ni, kì í ṣe pé mo rò bóyá ni pé ẹ máa gbọ́, ṣé rí gbogbo nǹkan tẹ́ list sílẹ̀ yẹn, kódà ẹ jẹ́ kí n tó fi kan kún gbogbo kò sí lórí ẹ wo ohun tó ṣe lórí refinery tó múnú mi dùn. Gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n lé wọn lọ, wọ́n wá lọ discover wípé refinery ta ló ń ṣiṣẹ́ ń gbà yẹn? Port Harcourt o. Administration ló discover wípé refinery yẹn ò ṣiṣẹ́. Ó wà lára ọ̀bẹ tó bá Kyari nídìí.
Àwọn tó ń pé àwọn tẹ Tẹ kígbe ẹ̀pà kínní kan tẹ wọ́n mọ ọwọ́ wọn mọ ọwọ́ wọn mọ gan wọ́n rí ṣe tó báyìí.
Ẹgẹ́tẹ̀. Ó wà lára. Ó wà lára ọ̀bẹ, ó wà lára reason tí ọ̀bẹ ṣe bá Kyari nídìí. Ṣùgbọ́n what we are saying ni pé ṣé rí, ọ̀tọ̀ ni pé ó ń bọ̀ wá, ọ̀tọ̀ ni pé ó ti dé. Now ẹ máa gbọ́, mo mọ̀ pé wọ́n lè ṣe gbogbo ẹ̀ níjọ́ kan.
Comrade, tẹ́ ẹ bá lè kó, comrade, tẹ́ ẹ bá ń gun sẹ́mọ̀ ẹ lọ, tẹ́ ẹ bá ti wọ bàtà, ẹ ti kúrò lẹ́ẹ̀lẹ́ o.
Ẹ bá wọn sì dé ìdí lọ.
Yes now, ẹ kí sọjọ́ kan lẹ́ẹ̀dẹ́ bẹ́ẹ̀.
Ṣé ìmọ̀ bóyá ẹ familiar mọ nǹkan tí mo fẹ́ sọ?
Èmi wà nù ẹ tí ń bú Tinubu ń bì nígbà tí wọ́n sọ pé yọ̀ọ̀dà yọ̀ọ̀dà tá a rí gbèsè kankan.
Ẹ máa gbọ́.
Ìgbà tá a ti ń rí gbèsè ẹ jẹ́ àti ẹ̀dúpẹ́.
I got what you are saying. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, I got what you are saying. Ṣé ẹ mọ̀ bóyá ẹ familiar mọ́rọ̀ yìí kí n tó máa sọ̀rọ̀ lọ?
Ẹ sọ.
Tá a bá lọ sóko, a máa ń Ok, a máa ń gungi ọsàn.
Tó bá ti jọ́rọ̀ òkú ni màá familiar.
Ṣe pé ẹlẹ́ni tẹ́ ti kúrò ńlẹ̀, ó ti
Ó ti gbé gbèsè.
Ẹ kó agbégbèsè pé agungi ọsàn lọ. Sálámù jẹ́ àríkà àdẹ̀já wálẹ̀.
Sálámù jẹ́ ríka.
Kò jẹ́
Ìgbà tẹ́ ẹ dókè lè mọ̀ pé sálámù jẹ́ ríka.
Àyè ìdókè ẹ̀ tí ẹ̀ sùn mọ́kò ẹ̀ tí ní dẹ́ àrígi tí sálámù bá bòyìn tẹ̀gúntẹ̀gún lẹ̀ wà lẹ̀.
Irọ́ ni.
Tẹ́ bá fẹ́ gungi tí sálámọ́ wà, Ẹ wá eru.
Wọ́n wá máa fọ́n irú. Ṣebí Ṣebí later, eru wo nọ́mbà àrífọ́n sí sí.
Ẹ fẹ́ eru sí i. Ìgbà tẹ́ ẹ gungi, ẹ tó wà ńlẹ̀, ọmọ bóyá sálámọ́ wà, ó wà lókè, ó fẹ́ pàdé òun. Ìgbà tó make, ẹ máa gbọ́, ìgbà tó make ẹ tó bẹ̀rẹ̀ tó gungi ẹni sálámọ́ lè padà. Tí sálámọ́ bá wà lè padà, yóò máa rọ eru sínú àpò fìlà, yóò wà mọ́ wọn bọ̀. Ẹ tí ò gungi rárá, ẹ lè fi wá ẹ tó gungi.
Ibi tá a ti kàn praise ni, ẹ máa gbọ́, ẹ sọ̀rọ̀ lórí student loan. How many àwọn èèyàn mo I read the newspaper pé àwọn èèyàn rí báyìí from some university gan Àwọn university.
Èmi tiẹ̀ lè sọ ti UI. Ah, àrígbà UI.
Ẹ rí pọ́nà Bódìjà mo náwó sí, ẹ rí pé wọ́n sọ ẹ máa gbọ́, Ìyẹn bẹ́ẹ̀ yẹn o, wọ́n ní wọ́n rí gbà.
Àwọn àrígbà UI, àrígbà UI.
Beautiful. Ẹ sọ̀rọ̀ ní irú refinery, mo sọ̀rọ̀ fún yín sí pé wọ́n gbé gbèsè bẹ́ẹ̀ lórí àwọn kankan, ṣùgbọ́n ibi tí mo
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹni masses, ẹni àwọn Ẹ bọ́ lẹ́mẹ̀.
look at the percentage of the people tí wọ́n sì ní oore ọ̀fẹ́ àwọn nǹkan tá à ń sọ yìí sí percentage àwọn tá à ní.
Comrade Babadara, ẹ bọ́ lẹ́mẹ̀. Student loan is for the grassroots.
Bẹ́ẹ̀ni.
Do you know?
Yeah,
It's for the grassroots.
Bẹ́ẹ̀ni, mo gbà.
Àwọn ìyá wa alátànkẹ̀kẹ̀ ló wà fún, àbí?
Bẹ́ẹ̀ni.
Nítorí pé wọ́n ní kán extend ẹ̀ wọ private universities.
Bó ṣe rí nìyẹn.
Báyìí.
Wọ́n extend ẹ̀ wọ, wọ́n argue ẹ̀gbà kìí bá sọ́nbì, wọ́n extend ẹ̀ wọ, wọ́n lọ sí public universities táwọn ọmọ tálíkà máa lọ.
Àtàrà
Àwọn bóyá wọ́n tiẹ̀ ṣe dé polytechnic.
Èmi ò tiẹ̀ mọ̀, wọ́n sá gbé lọ, wọ́n sá gbé lọ sí public university táwọn ọmọ tálíkà máa lọ. So with that, ọmọ mi ìbá wà nílé lónìí tí ìbá ti wọlé, tí ò bá sí student loan, ah ah.
Then lórí mò ń bọ̀ jọ.
Ẹ ṣe thank you for that.
Ara.
Irọ́ o, irọ́ o.
Ara o.
Then irọ́ o. Then lórí màá ṣe thank you tá a dọ̀la wá dá padà. Then lórí refinery, gẹ́gẹ́ tiẹ̀ lórí refinery, iṣẹ́ yẹn ó wà bẹ́ẹ̀. Ṣé rí nǹkan tá à ń sọ ni pé gbogbo nǹkan tá à ń sọ kò tí ì sí ètò gbóúnjẹ sórí tébù lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá àǹtí ata àti oúnjẹ ń sọ ó le díẹ̀ lótìtọ́ o pé kò sí nǹkan, ẹ máa gbọ́.
Ọjọ́ kan ni ó ṣẹlẹ̀ ní.
Ìyẹn gan ni ìbá kọ́kọ́ ṣẹlẹ̀ náà, and I will give you an example.
Ẹ bá tí
Wọ́n kígbe bọ̀bọ̀ Burkina Faso yìí pé ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́, ṣe bí ìgbà tó kọ́kọ́ bàtà hunger nígboro ni.
Irọ́ ni.
Because he
Sọ́jà ní Burkina Faso kò nídìí àwọn kan tí ó jókòó ní house ní mọ̀ deliberate lórí so many things tó yẹ kó ṣe láti tètè ṣe.
Ah, but civilian lè sọ pé from today I your subsidy without any deviation from the National Assembly.
Oh.
Yes, civilian lọ pé òun jọ governor ní Rivers State.
There are a lot of things. Without any
deliberation from the National Assembly.
Òfin fún láṣẹ láti ṣe tí wàhálà bá ṣẹlẹ̀, gbogbo aláàrí sí ẹ tí ẹyọ tẹ̀ torí ẹ̀kẹ́ náà kọ́ ló lẹ́mí ìhun ti kú òun bẹ́ẹ̀.
No, ẹ tiẹ̀
Kí lẹ́rù fẹ́ sọ?
Èyàn ni wá.
Ẹ̀mí yẹn ti kú òun bẹ́ẹ̀.
Yes, and Ṣe ẹ wo ṣe ibẹ̀ ẹlẹ́mìí rẹ ti.
Èèyàn wá nìyẹn.
Ẹ tẹ́mi ẹ̀ kú òun bẹ́ẹ̀, wọ́n yọ ọ̀ràn lọ́wọ́ ni nà ṣé kó kú bẹ́ẹ̀ ni bọ́dì ló kú yọ ọmọ ọ̀rùn náà.
Ẹ máa gbọ́, ẹ̀mí rẹ kò Tí mo fẹ́ sọ ẹni yẹn gan ti lọ tẹ̀lé kálukú ti ń wá àsopọ̀ kiri, ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí tábà, if you keep on praising our people, àmọ́ pé yes, àwọn nǹkan kan àtẹ̀kùn wọ́n deliver, but tó ṣẹlẹ̀ pé in this context ní African country, we should stop praising them until tábà tó rí i pé larger percentage of the masses wọ́n ní result, wọ́n gbá result mú ìyẹn báwọn.
No, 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 comrade, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ.
Policy ìjọba. Tí ó bá lapa láàrin ìlú, èmi ò gbà pé ó ṣe nǹkan kan.
Tí ẹ Sọ nìyẹn.
Ọyọ ẹ wá má lọ. Tẹ́ ẹ bá lẹ́ẹ̀ ní praise wọn, à ní praise wọn, bẹ́ẹ̀ má condemn wọn pé wọn ò ṣe nǹkan kan.
Ẹlẹ́sìn tàbí.
Ẹ get it.
I won't take
Ẹ bá gbọ́, ṣé ẹ ní láti sọ pé wọ́n ṣe nǹkan kan, ẹ mọ ibi tí mo ti ń bọ̀.
Ó dáa.
Ẹ tí n bá sọ pé wọ́n àti ṣe nǹkan kan ní definition mi, tí n bá tó fojú rà àwọn nǹkan kan, ìgbà ni mo mọ̀ pé oh, mo tán pọ̀ fún yín, tí n bá fojú rí.
Student loan ẹ rí àbí?
Àlẹ́ wọ́n ti jà mọ́ student loan.
Ṣé Tinubu lọ́jà ń báyìí? Ebe irú yìí tẹ́ kó bẹ́ẹ̀ náà lẹ́dà bẹ́ẹ̀, ebi irú yìí tẹ́ lẹ́gbẹ̀ẹ́ wọ́n gbọ́n náà lẹ́dà.
Ìgbà mi rẹni tó gbà, ṣùgbọ́n mo agree pé UI sọ pé àwọn rí àwọn
Àwa gbà, àwa gbà UI, àgbà UI. Tẹ́ bá ti gbà UI, ẹ ó ti tán.
Gbogbo nígbà tí o tiẹ̀ síbò ẹ pé best and the best náà ni a lè ronú mi mọ́ lẹ́yìn.
Naira is getting more stronger. Do you know that?
Ah, mi mọ̀ mi ṣe.
Kí ni exchange rate tá a mọ̀ kó get stronger?
So ti padà sí iye tó wà.
Kí ni exchange rate tá a bá mọ̀ exchange rate?
Ṣe rí
Kí ni a dollar to naira?
Nigeria has paid 3.4 billion borrowed from the International Monetary Fund.
Ibo ló ti kà, bó ló ti rí?
Quoted. Ẹ jẹ́ ká, ẹ jẹ́ ká, ìka, ìka, ìka ìdúró, ìka ilé yìí, ìka. Nigeria has paid off 3.4 billion borrowed from the International Monetary Fund during the COVID-19 pandemic, exiting the list of countries that are in the debt to the existing the list of the countries that are in the debt to the Washington-based lender.
IMF.
Finance Minister Wale Edun confirmed via text message on Thursday that the loan Had been repaid
Wálé Ẹ̀dùn tó wà ń jọba non confirm.
On the agreed terms. Why are you talking like this? Sẹ́ni tí ó wà tí ò sí ìjọba, sẹ́ni tí ò sí ìjọba tí ò mọ bẹ́ẹ̀ ṣe ṣe ní ọ̀wà wá confirm ẹ̀.
Ṣé Wálé yóò tako ọ̀gá rẹ̀ tó fi bẹ́ẹ̀ ni?
Ah, what are you telling me? So what?
Àmọye
Oh, okay, ibo lẹ ti fẹ́ gbọ́? Ibo lẹ ti fẹ́ gbọ́? Sára ni wọ́n sọ fún ni.
Àìmọye mugu tẹ pé Wálé Ẹ̀dùn máa ń gbé wa.
Mugu ni wọ́n gbé yín.
Tó gbé wa mugu.
Ìyẹn ẹ Alhaji, tá a bá fẹ́ gba ọ̀rọ̀ yìí gbọ́, gbogbo propaganda government la máa gbàgbọ́ tó fi dórí 40,000 bags of rice until IMF says otherwise.
Me, I will not agree. I will not agree you condemn them.
Until IMF says otherwise. Èmi ò nígbàgbọ́.
Ẹ wo refinery, ẹ wo
refinery títí di sí láì mọ̀ pé wọ́n lọ ra epo wá síbẹ̀, wọ́n lọ Èmi ò tí IMF bá confirm lónìí tó sọ pé Nàìjíríà ti sọ Wálé Ẹ̀dùn sọ proper èyàn wà government àwa sọ̀rọ̀ gígí dàrú ní gbogbo nǹkan tá a bá sọ èmi ò.
tó lọ ra epo wá síbẹ̀ yẹn. IMF ọmọ sọ̀rọ̀, wọ́n ti sanwó. Wálé wá sọ̀rọ̀.
Ẹ kú ọmọ, ẹ kú ọmọ. Wike Ikpeazu.
Ẹ Wike Ikpeazu, ṣe rí problem ti PDP ni mo sọ pé wọ́n ti kọ́ ní.
Isa ọ̀mọ́lù ọ̀rọ̀ rẹ lòmíì ẹ mọ̀ kọ́rọ̀.
Ṣe rí Wike tó wà láàrin wọn, mole ló wà láàrin wọn, mi ti gbà pé torí Wike.
Bàbá onílù kan bẹ lọ́dọ̀ wa, Isa wọn ń pè á sípa lọ́dọ̀ wọn, àwọn ọmọ lùlù ní gbogbo àgbègbè wa. Wọ́n wá lò déńjọ́ kan, bàbá ti dàgbà, bàbá sá lùlù wọn lùlù lẹ́yìn tó pè wọ́n lóde bá ní Isa ọ̀mọ́lù ọ̀mọ́lùlù mọ́ ẹ ó ọmọ lùlù òkè. Ọba lọ jókòó, ọba dojú ìlù kọ ara, ọba jókòó ní abẹ́lé. Ọba dásìkò tó ọmọ lóòkú òjò kọ̀ sẹ́ni tí ó lùlù fún ní ọba lọ bá bàbá Isa lábẹ́lé. Ọba ní "Ah, bàbá Isa wá wúrọ̀ ọ̀nà ẹ̀ka ọmọ ẹ̀sà ọmọ kékeré àbáyín jọ wọ́n sa worowóró jọ kí wọ́n mọ̀ lù fún yín sa worowóró lọ́fíìsì òkú bàbá rẹ̀ ń ti ẹnu. Ìyọ̀bá Isa kí ló dé ẹbí lè ló ní mọ̀lúlù àwọn ará àdúgbò bá ní "Ah, Isa ọmọlúlù ọ̀dà ọmọ lóòkú sọ ọ̀rẹ́ lòmíì."
Bẹ́ẹ̀ lọ́rọ̀ Wike àbí?
Ọ̀rọ̀ mole.
Mole ni Wike nínú Meeting mole ni pé bí àwọn tó lọ bàjẹ́ bẹ́ẹ̀ mi ṣe rí ṣùgbọ́n.
Ta ní sọ̀rọ̀ Wike? Ẹ play jingle bí.
Mommy, Mommy, you want to watch YouTube?
Ah, not my phone again. Every time YouTube, YouTube, YouTube.
But Mommy, you want to watch YouTube.
You want to watch YouTube? Not with my phone. Ah, go and watch TV.
But there's no YouTube on our TV.
That's before. With the new Airtel Smart Router, for just 25,000 naira, you can watch YouTube and more on any TV, even our own TV.
Really? Yay! Thank you, Mommy.
Oh, you're welcome.
Turn any TV into a smart TV with the Airtel Smart Router and watch Nollywood movies, football, and lots more on YouTube with unlimited data for 30 days. Airtel, a reason to imagine.
My brother, my sister, you're still waiting for proof. Meanwhile, others are winning just like that. All John Bosco did was increase his Diamond Extra savings and he won salary for life. Yes, so if you win salary for life, you collect 200,000 naira every single month for the next 15 years. That's life changing just for saving and transacting with Diamond Extra. Since 2008, Access Bank, through its Diamond Extra, has given over 6 billion naira to everyday Nigerians. You've been asking for a sign? This message is your sign. Season 17 is here and it's bigger than ever. A lot of cash prizes and other consolation prizes to be won. No noise, just signs. Dial *901*5# or visit any Access Bank branch nearest to you now to open a Diamond Extra account with a minimum of 5,000 naira. Remember, the more multiples of 5,000 naira you save, the more you stand a chance of winning. Access, more than banking. Terms and conditions apply.
If person ask you say wetin be the game wey dey totori you pass, you go tell dem say na Betano all the time. No go dull yourself o, make you follow join for the ogbonge betting options, fast cash out, missions wey dey engaging and get welcome bonus wey fit reach 200,000 naira. Betano, the game don start. Make you dey bet responsibly. Na only for people wey don pass 18 years. Betano na proud partner of Aston Villa.
Agidigbo 88.7 FM.
Russian.
So lórí ọ̀rọ̀ Wike tèmi ń dá láti sọ, èmi ò agree bọ́n ṣe mú Wike wọlé.
Ẹhẹ́n, ẹ ṣeun.
Mo mọ̀ pé kò tí kò sínú ilé, kò sí síta, because he declared on himself tó sọ pé òun máa ṣiṣẹ́ fún Tinubu 2027.
Àsójáde tẹ́lẹ̀
Èmi ò ní problem pẹ̀lú yẹn because an individual. And you are entitled to
He said he's proud of being part of Tinubu's administration.
That is it. Èmi ò mi ìbàjá sí yẹn, but láti wá mú wọlé sí meeting, èmi wò pé ṣé wọ́n dẹ̀ máa rí meeting yẹn ṣe, because gbogbo meeting tán ṣe, and I want to see something pé wẹ́ẹ́ bóyá wá withdraw àwọn yòókù kúrò ń bẹ́ẹ̀ ni. Èmi ò rò bí spirit Wike wà nínú PDP mọ́. Ó dàbí ẹni pé ó ti
Ẹyẹ kan wà, a máa fò, a sì máa rìn lẹ̀. Tó bá ń fò, ẹyẹ lẹ́ẹ̀pẹ́; tó bá ń rìn lẹ́ẹ̀pẹ́ lẹ́kù. Ó ní Wike.
Ok, ẹ jọ̀ọ́, mo ń fi àsìkò yìí rọ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin APC in particular, ẹ̀yin tẹ́ ẹ bá wà pẹ̀lú ìjọba, mo nídìí kankan lọ́wọ́ yín. Èmi lèmi nídìí ẹ̀ personally o. Ó dùn mí, mo mọ̀ pé tí mo fẹ́ kà láàárọ̀ yìí ó pọ̀ ju tí mo kà lọ, pé àṣeyọrí Tinubu.
Kan list ẹ̀ wá.
Kan send ẹ̀ sí mi.
Kan send ẹ̀ sí mi. No, wọ́n lè send ẹ̀ sórí WhatsApp.
Ẹ jọ̀ọ́. Ẹ má send Ẹ má send ẹ̀ sí Fẹ́mi Balọ́lá, ẹ send ẹ̀ sí mi, torí gbogbo ẹ̀ ní ó bàjẹ́.
Ẹ tí ì ń kọ́.
Ẹ mọ ẹ trust ẹ̀yin náà. Èmi ni ẹ send ẹ̀ sí, ẹ send ẹ̀ sí mi, torí argument yẹn ò tẹ́ mi lọ́rùn, mi rí ṣe dáadáa tó láàárọ̀ yìí, ó dùn mí.
Èmi náà ẹ ó dùn mí pé time dẹ̀ lọ náà, èmi náà mo fẹ́ na kíní yẹn.
Ẹ send ẹ̀ sí mi. Ẹ time ti lọ. So PDP ti dìde padà bí?
Wọ́n ti PDP ti lọ.
Ẹ mọ nǹkan tá send o.
Saraki ti, ẹ lọ sí IMF website tí mo sọ Yorùbá tẹ́ yín lọ́rùn, ẹ lọ Google ẹ, ẹ lọ fact check. Tẹ́ ẹ bá wá fact check, tẹ́ rí bẹ́ẹ̀, ẹ wá bí pẹ̀lú òdodo.
Ìyẹn ló kéré jù náà.
Ẹ tí ó bá sòdodo yóò jìyà Ọlọ́run.
Bó ṣe rí ni àwọn olóṣèlú nìyẹn dẹ̀.
Saraki wà ń bẹ, Saraki wà ń bẹ o, Tambuwa wà ń bẹ o, Lamido wà ń bẹ o, Oyinlọlá wà ń bẹ o.
Oyinlọlá wà ń bẹ. Ó dàbí Wọ́n fẹ́ tún party yẹn jí padà, ó ti ń kú lọ, wọ́n fẹ́ jí padà, but the only thing tó ń bà mí lẹ́rù ni presence Wike láàrin wọn. Mo sọ ń bí níjọ́ Friday pé tí PDP bá máa jí padà, tẹ́ bá lè fi ru Oyinlọlá yẹn ṣe national chairman, I know what I am saying, PDP máa jí padà. But for bí wọ́n ṣe ṣe yìí, kò tí ì dá mi lójú pé, in fact, ẹ̀rù ń bà kàn ṣe pé last minute PDP.
Magic formula wo ló Oyinlọlá ní lọ́wọ́ tó fi jí padà?
Oyinlọlá is an humble is an humble individual who is ready to bow down for anybody for them to be able to gather themselves together.
Magic formula
I know him very well. Ẹni tó lè ṣe ni, ṣùgbọ́n tó ń bà mí lẹ́rù pẹ̀lú presence Wike bí ṣe
Oyinlọlá has never been to progressive.
Ó lọ rí.
Ó lọ rí o.
Ó lọ rí, ó lọ síbẹ̀ rí. Kódà ọ̀rọ̀ bàbá Kàndé nípa ẹ̀, mo máa rántí dọ̀là.
Ok, ẹ jẹ́ àgbà ìpè wọlé. Saraki ńkọ́?
Yeah, the same thing, the same. Òun náà ni òun náà ti Kò lọ rí.
Lamido ńkọ́?
Sule.
Kò lọ rí. Sule Lamido lọ rí. Ìgbà tó fẹ́ pè ń gbà yẹn.
Kò lọ rí.
No, àní impact tí gbogbo àwọn tá à ń kà yìí ó ní nínú ìjídìde sòkúdàlàyé PDP.
Ah, of course, gbogbo wọn except Wike nìkan mo fọlá sí. Kódà ẹ̀rù àwọn Ortom Ugwuanyi ń bà mí pé kó má ṣe pé àlàyé wa withdraw wọn kò níbẹ̀ ni.
Udom ńkọ́?
Ah, Udom èwo lẹ ẹ ti kíní tẹ́lẹ̀, òun náà wà bẹ́ẹ̀, òun náà ò lọ rí, òun náà ò lọ rí. Gbogbo wọn yìí tó bá kójọ pọ̀ lóòótọ́, wọ́n lè ṣiṣẹ́, but my fear is Wike, that's all.
Àwọn èèyàn wa láti Ìṣẹ̀kírì aláti Wọrí, wọ́n wá sáàfin Ọ̀yọ́, wọ́n wá kí Aláàfin. Aláàfin wa ní àwọn Ìṣẹ̀kírì Yorùbá ni wọ́n.
Of course, yes.
Ẹ jẹ́ àjọ ṣiṣẹ́ papọ̀ láti gbélé Yorùbá lárugẹ.
Historically náà, tẹ́ bá gbórúkọ wọn náà àti èdè wọn náà.
Ìṣẹ̀kírì Yorùbá ni wọ́n.
Yorùbá ni wọ́n, so Gbogbo aláṣẹ gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ ká gbélé Yorùbá lárugẹ.
Yorùbá.
Ṣé fún ìtàn fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ Yorùbá ni
Bẹ́ẹ̀ni. Of course, yes, they are.
One party controversy, Ganduje, Damagun, Gabam clash, never clash.
Ẹ pé Ganduje ń sọ̀rọ̀ nípa òun fẹ́ support one party system. Tẹ́ bá rí ẹnìkan sọ̀rọ̀ láàárọ̀ tí mo like. Wọ́n ní- No, wọ́n But wọ́n ní UI ló ti jáde.
Ganduje ò ṣe ní support one party system wọ́n pé party rẹ̀ ni. Ah, what's the meaning of that?
Ní pé UI ló ti.
What is the meaning of that?
Ibẹ̀ náà mo ti fẹ́ mọ̀rọ̀ sí.
Ẹ gbé kọ́ọ̀lù.
Wọ́n ní UI ló ti jáde.
Òótọ́ ni.
UI ló ti jáde.
Kí n sí ká máa jó ni. Hello.
Ẹ dákun.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú ojúmọ́ tá a kúṣẹ́ o.
Yes sir, orúkọ yín àti bí tẹ́ ẹ ti ń pè wá?
Akóredé Abdullahi láti Mọ́níyà.
Láti Mọ́níyà, ẹ ra sà.
Bẹ́ẹ̀ni, Aláàjì.
Yes sir.
Mi ò support Comrade Fẹ́mi láàárọ̀ yìí.
Ẹ support Comrade Fẹ́mi, yóò dáa fún yín.
Mi ò support bó ṣe rí gẹ́lẹ́ lẹ ti kọ́ ń pààrọ̀ Tinubu. Tinubu ń ṣe dáadáa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ah, ah.
Wọ́n ṣàṣeyọrí.
Àmín, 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 àmín.
Ọlọ́run jẹ́ yín náà gbádùn ara yín lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín o, àmín, àmín, àmín.
Ẹ dábọ̀ sà.
Ẹ ṣeun sà, ó yá.
Wọ́n ní Mọ́níyà làwọn ti.
Tètè máa gbé ní ọjọ́ ti lọ. 00704100188 7 +447405697158.
Hello.
Hello.
Ọlásùnbà sí mi Euro Akínyẹlé lórúkọ mi.
Láti?
Mò ń pè láti Dàìwé.
Amúlòkó.
Amúlòkó area.
Yes sir.
Ọlọ́run ò ní dààmú yín o.
Àmín.
Nǹkan ò ní sẹ̀mí yín.
Àmín.
Mo dúpẹ́ sẹ́ rí gbogbo bẹ́yìn ṣe ń ṣe. Tẹ́ ń fi gbogbo ara tẹ́ ń fi gbogbo ara ṣe. Tẹ́ ń fẹ́ kí gbogbo ayé ó gbádùn. Sáwọn èèyàn kan ò máa sọ̀rọ̀ burúkú nípa yín ni.
Wọ́n sọ o, wọ́n sọ o.
Bẹ́ẹ̀ni kankan ẹni tó lè wẹ̀ tó lè kógo ayé já òsì. Àyàfi kí Ọlọ́run kan bá kálukú ṣe. Ó kẹ́tọ̀ mi pé mi láǹfààní àti sọ̀rọ̀ tó pọ̀ torí mi ò ráàyè pé wọlé rí. Mi ò sọ wáyé wọn láǹfààní pé mo lè lo bí ìṣẹ́jú 2 ni. Ìbá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ torí káwọn ẹlòmíì ò lè ráàyè sọ̀rọ̀.
Ah, ẹ má bínú bàbá.
Ẹ ní dààmú.
Àmín, ẹ ra ìpè wọlé ńjọ́ mi, máa ṣí ojú òpó lẹ̀ dáadáa lọ́la láṣẹ Ọlọ́run. Hello, hello.
Hello sir.
Yes sir.
Gúdúgúdú abẹ́yìn jákàjáká.
À ń bá wí ó sèmí lọ.
Onímọ̀ yìí lọ láti ẹjọ́ ẹ̀ CSO.
CSO lélẹ́yìí.
Ó ń dúnbò mí ni.
CSO.
CSO nu.
Ò ní kú láíláí.
Àmín, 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 àmín.
Àgbàdùn yíyá yìí náà gbádùn ara yín.
CSO, wọ́n lẹ ti ń dúnbò mí ni.
À ń dún kí náà ni ó sì di ẹ̀rí rẹ̀ mọ̀ pé kò sí bàdí yẹn gbọ́. Gbogbo program rẹ̀ mo máa ń gbọ́ gbogbo ẹ̀.
Yes sir.
Ọba àgùnmọ́ kí o.
Yóò dáa fún yín, bàbá.
Ọmọ lọ́wọ́ olú lọ́yọ̀ọ́ mo kí o.
Ó ní ní kọ́ ọmọ.
Ojú òní tì í lágbára Ọlọ́run.
Àmín.
Tẹ́ ẹ rí wípé àlẹ́ ìjọ tirúkú ò lọ́bẹ̀. Wípé sálágbèrè òṣèlú ló fi lẹ́nu PDP dòní. Tọ́ba yẹ kó náà ti ń fò lọ tí ń fò bọ̀ ni o kò ní ní gíláàsì tó ní o.
Ẹ wọ́n ṣe fún àti
So kò ní dìgílà fún kò ṣe ẹgbẹ́ mọ́ o. Ó sì wà nú ẹgbẹ́ o. Ó rí gbogbo mítìn táwọn bá ṣe PDP ti kú.
Ó ti ọkọ that's the word mo lẹ́ yẹ gbọ́dọ̀.
Sàkíráwí.
PDP PDP ti kú.
Ẹ̀jẹ̀ agbọ́n tí wọ́n ń sọ. Wọ́n fi nǹkan míì kún.
The last meeting wọn náà lọ ṣe yẹn.
Wọ́n fi nǹkan míì kún.
Wọ́n ní PDP ti kú.
Wọ́n fi nǹkan míì kún, ẹ̀jẹ̀ agbọ́.
Wọ́n ẹ̀rọ wọn rántí fi kún mọ́. Wọ́n wú kọjá dé ni.
Hello.
Hello.
Yes sir.
Adébọ́lá Bọ́ládé lórúkọ mi látòkè.
Òkì, ẹ káàbọ̀ bàbá.
Ẹ ṣe Aláàjì, ẹ máa mọ̀ ọ́ ṣe o.
Yes, sir. Àmín, àmín.
Ọba èjìdì ràn gbogbo yín, ẹ ní kú láéláé.
Àmín, àmín.
Ṣe rí etí PDP tá à ń kó ti kú ti kú. Àá. Ibi tí wọ́n lọ náà, ṣe rí wọ́n pe kíní kan ní explosion. Wọ́n pe nǹkan kan ní implosion.
Bẹ́ẹ̀ni.
Tí implosion bá máa ṣẹlẹ̀ níbi tí wọ́n ń lọ, gbogbo yín lẹ́ẹ̀bà wọn káàánú.
Bẹ́ẹ̀ni.
Tí PDP tí wọ́n bá pa PDP, àwọn náà wọ́n pa AAC náà, pa CPC náà, wọ́n ń padà bọ̀ apara wọn, àfòpin náà gbogbo wọn.
Tí ó sì padà ṣẹlẹ̀.
Ṣùgbọ́n àwa.
Òkú network má pa, má pa.
Irọ́, credit wọn tán.
Ṣé credit tán ni bẹ́ẹ̀? Wọ́n sọ fún mi pé credit. Hello.
Hello sir, ẹ kú ètò.
Yes ma.
Ẹ bàbá yóò máa jí ní ṣe.
Àmín, àmín.
Ojú òní tì í.
Àmín.
Mo máa ń like yín nígbà gbogbo. Because ẹ máa ń sòótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tẹ̀ dẹ̀ máa sọ yìí, tẹ̀ ń sọ yìí oníkẹ́ dúró lé lórí, Ọlọ́run máa tẹ̀yìn síwájú.
Àmín.
Tẹ̀rá àwọn èèyàn wa láàárọ̀ yìí, nǹkan tó ń sọ láàárọ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Ọ̀tá ẹni òun pòjù ọ̀yà, ẹni tó bá ṣe dáadáa ló ṣe dáadáa, tí ò bá ṣe dáadáa ẹni kò ṣe dáadáa. Táìmù tó bá tún ṣe dáadáa, ẹ sọ fún pé ó ṣe dáadáa, bàbá Tinubu ń ṣe dáadáa. Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tí wọ́n ṣe. Ẹ jẹ́ ká máa yìn wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tá a bá yìn wọ́n, orí wọn náà tún máa wú láti ṣe dáadáa sí i. Ẹ ká máa sọ bó bá ṣe rí nìkan ṣe máa sọ. Aya ìrèdè àní láti Báríkà ló ń sọ̀rọ̀.
Ẹ ṣé mà.
Ẹ máa tẹ̀síwájú, iléeṣẹ́ rédíò máa tẹ̀síwájú, ó dàbọ̀.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ẹ ti gbọ́.
No, mo rò bẹ́ẹ̀ lómi tó pé.
Ó ń dùn mí láàárọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó kàn ń dùn mí pé ah, ẹ wàá rí nǹkan kan.
Ṣé ẹ hàn pé mọ́ ni?
Ẹ ti gbọ́, ti pè. Hello, wọ́n pè ní táyì lọ láàárọ̀ yìí, òun ní sọ kankan mọ́. Hello sir.
Ajibet lai.
Yes sir.
Alhaji Oríyọmí.
Yeah.
Títí láì ẹ̀ nínú ìbànújẹ́.
Àmín.
Ètò yín kàn wọ́n ìgbà míì èèyàn adédé bú sẹ́rìn nínú nìkan téèyàn ń dè kàn gbọ́ kàn máa rẹ́rìn ni. Bí ti wù tínú èèyàn bàjẹ́ tó bá ń gbé tó yín, á kàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn gbà mí. Ní àárọ̀ yìí, èmi dúró ti Comrade Fẹ́mi Ọbàgbọ́n. Nǹkan méjì làwọn sọ. Mo gba ìkan, mi ò gba ìkan. Ní ti bàbá Tinubu ṣe dáadáa, ohun tí ẹ fi sọ pé ìyẹn ṣe dáadáa, ohun tí ó bá tó bá jẹ́ pé ó improve on it, èèló ni náírà sí dọ́là ńgbà tó débẹ̀? Èèló là ń repo ńgbà tó débẹ̀? Èèló là ń rà sí? Èèló là ń sanwó ná ńgbà tó débẹ̀? Èèló là ń rà sí? Èèló là ń ra ìrẹsì ńgbà tó débẹ̀? Èèló là ń san sí? Èèló là ń ra gààrí? Ṣébi ò máa paráàlú ju ìgbà tí òun ò tí ì débẹ̀ lọ? Kí wàá ní ẹ fẹ́ fi mẹ́sọ̀ dáadáa yẹn? Èèyàn bà nǹkan jẹ́, ó kọ́kọ́ ba gbogbo ẹ̀ jẹ́, gbogbo ẹ̀ bàjẹ́. Inú ìrora bíbàjẹ́ yẹn tó bá wá ṣe kẹ́.
Ah, ó dùn wá o.
Jẹ́ kó dùn.
No, ẹ wá go ètò míì tó bọ̀, ẹ bẹ́ẹ̀ pé dókítà Lọ́ndọ́nà fúnra wọn náà wá ń yí kínní.
Wọ́n sábà fún wa láàyè.
Wọn fún aláyè láàárọ̀, ẹ dágbére, ẹ dágbére. Wọn fún aláyè náà sọ ohun, ẹ dágbére lẹ́rọ̀.
Bọ́rọ̀ bàdàn ṣe rí nu. Ó yá.
Comrade Ọmọlolú Ejídìran.
Ọkọ mi kọ́ ló kù. Comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi. Inú mi dùn fẹ́ni tó sọ̀rọ̀ láti.
Inú yóò dùn.
Inú mi dùn.
Inú yóò dùn.
Torí pé Bàbá.
Ọgbọ́n yàbí ọ̀nà. Ní tèmi mọ̀ ni pé gbogbo kinní kan wọn kinní kan wọn Wọ́n á tò lẹ́sẹ̀ ẹ pé
Wọ́n tò lẹ́sẹẹsẹ ni.
We know yìí pé wọ́n ti Bàbá, a ti kúrò níbi tá a ti ń bọ̀ o.
Èló ń dọ́là?
Kìí ṣe pé
Ṣùgbọ́n àti débi tá a lọ. Èmi ò wá ní sọ bá ń ṣe ẹ jẹ́ fúnná mọ́ra wa ká lè
Ẹni onímọ́tò tó start mọ́tò tó gbé wa kúrò bí a ti ń bọ̀, ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Níbo la lọ?
Kò dẹ̀ tí ì dúró.
Níbo la lọ?
Torí ibi tá a fẹ́ lọ náà ló mórí lé.
Ìdajì búrẹ́dì àmọ́ débi pààyàn.
Ibi tá a lọ ló mórí lé.
Abẹ́ gbọ́, ebi ń pa mi, ẹ fún mi lágbàlúmọ̀ mu, ẹ tí ì fún mi lóúnjẹ fa.
Tí ó bá tí ì ṣe nǹkan kan tó jẹ mọ́ ibi tá a lọ ńkọ́, kí n á ṣe?
Ẹ kí ni pé wọ́n ti.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ bu náà ni?
Ó kúkú bẹ́tà.
Ó dẹ̀ ti gbé gbèsè ibi tá a lọ.
Ẹ mà gbọ́, wọ́n ti gbé, wọ́n ti la foundation. Wọ́n ì rí là tán.
Ah.
Wọ́n ì rí là tán.
Ẹ mórí o.
Ẹ oore.
Ẹ mórí rárá o.
Ta ló ṣe ra wọn lóore? Àwa ni àbá wọn.
Ẹ jẹ́ máa dágbére lórí ètò yìí láàárọ̀ yìí. Oríyọmí Hamzat.